Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo, mo dúpẹ́ o. Òní mi sọ̀rọ̀ ògo, mo yìn ọ́ bàbá. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ọpẹ́ mi máa rè o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun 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 o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, mo dúpẹ́ o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, èmi yìn ọ́ bàbá rere o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ. Mo dúpẹ́, mo gbé ọ ga o, ìjìnlẹ̀ tó ga jùlọ. Ọpẹ́ èyí mi mọ̀ rè, ìjìnlẹ̀ tó tayọ jùlọ. Mo gbé ọ ga o, ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ. Ọpẹ́ mi mọ̀ rè o. Àná mi sọ̀rọ̀ ògo, ìbà rẹ mo ṣe o. Òní mi sọ̀rọ̀ ògo, ọpẹ́ mi mọ̀ rè. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, mo kan sára sí ọ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun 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 o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ọlọ́run bàbá lọ́lá o, èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe àánú. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ tó fún bàbá, ó ṣé o. Ọlọ́run bàbá lọ́lá o, èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe àánú. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ kówó, ó yẹ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá o. Agbanilágbàtàn tó ṣe bẹ́ẹ̀bẹ́ láyé mi o. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ohun gbogbo. Ọlọ́run bàbá Jídé o. Oníṣàrà oníṣẹ́ ìyanu tí kìí pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Èmi máa rí títóbi àrà rere rẹ ní gbogbo ọ̀nà nínú ilé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi pẹ̀lú àlàáfíà tí kò ṣe fowó rà, tí kò ṣe díyelé. Bàbá mo yìn ọ́ lógo. Ọlọ́run 1930. Ìwọ tó jí ohun rere gbogbo tó ti dòkú nínú ayé mi dìde, Tó wá fàyè gbà mí láti mọ̀ fọ̀, láti mọ̀ jinlẹ̀, láti mọ̀ tayọ nínú ògo tuntun lójoojúmọ́. Tẹ́nikẹ́ni kò lè takò dí lọ́wọ́ àbí dè lọ́nà alágbára jùlọ. Ọpẹ́ mi mọ̀ rè. Ṣèbí ìwọ lọba tó kó mi yọ, bàbá rere o. Ìjìnlẹ̀ ìfẹ́, arúgbó ọjọ́, ẹlẹ́dàá ọ̀run àtayé pátápátá. Èmi mọ̀ rí tí ayé ta gbogbo ipá àtagbára wọn láti ṣe léṣe, láti fi ṣẹlẹ́yà, láti sọ dẹni ilẹ̀ o. Ṣebí ọpẹ́lọpẹ́ rẹ láyé mi òun mo tún fi wà lónìí tí mo fi ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ o. Èmi mọ̀ rè o, ọpẹ́ ìyìn ògo ọlá ni mo mú wá fún ọ bàbá rere. Ó ṣé Olúwa, Ọlọ́run bàbá lọ́lá o. Èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mímí tọ́lọ́run ò jẹ́ kówó, ó yẹ ń jó fún bàbá. Ẹ̀mí mímọ́ ó ṣé o. Ẹ̀mí àwọn wòlíì òtítọ́, ẹ̀mí mímọ́ àwọn wòlíì tó gbénú àwọn ọmọ Ọlọ́run láti mọ̀ fọhùn alààyè, láti mọ̀ sọ nípa ohun tí ṣe ti ọ̀run sétí gbogbo ènìyàn. Ẹ̀mí mímọ́ ó ṣé o. Ẹ̀mí Ọlọ́run alágbára, olùtùnú, olùkọ́, olùfinimọ̀nà, olùgbàkóso ohun gbogbo pátápátá o. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ṣe agbára mi, ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ayérayé olùtùnú. Ẹ̀mí mímọ́ ó ṣé o, olùkọ́ni àgbà látọwọ́ Jésù Kristi wá. Ẹ̀mí mímọ́ ó ṣé o, olùkúni fún agbára láti mọ̀ tayọ lójoojúmọ́. Ẹ̀mí mímọ́ ó ṣé o, olùdarí ẹni láti mọ̀ gbọ́ ohun tí ṣe ti ọ̀run pátápátá ní rere o. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ìwọ olùgbéni ga nínú agbára Ọlọ́run o. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Kábíyèsí rẹ Olúwa. Ayérayé bàbá àgbà o. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ Ọlọ́run atóbi jùlọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ akiri sóre asóre kiri o. Ìwọ lọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa Ọlọ́run òtítọ́, onímájẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú rárá. Ìwọ lèmi ń kí o, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run ẹ̀rù jẹjẹ o, àtìlẹ́yìn tí kì í dojú tì ní rárá, tí kì í jẹ́ kéènìyàn kó jábọ́ lógo dídán. Ṣebí wọ́n lọ́lọ́run tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ wá tóbi jùlọ, ọba àkèkì tán ayé yìí tán ní gbogbo ọ̀nà o. Ìwọ lèmi forí balẹ̀ fún tèmi kọrin ọpẹ́ ìyè mi sí tí sì mọ́kọ sí nígbà gbogbo. Nítorí pé ìwọ lọ́ba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ọba arúgbó ọjọ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣùgbọ́n òun ló gbà ní lágbà tán ẹ kò síbi kankan. Ṣaṣọ bora, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Òun lọ́lọ́run tó ní gbogbo ògo ìyìn pátápátá. Ṣaṣọ bora, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Òun ní kìkì ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni rárá rárá. Ṣaṣọ bora, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Òun lọ́ba tí kì í fìyìn rẹ̀ fèrè gbígbẹ pátápátá. Ṣaṣọ bora, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Òun lọ́lọ́run pé létí gbàròyé ló gbọ́ sí wa lójoojúmọ́. Ṣaṣọ bora, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Òun lọ́lọ́run tọwọ́ rẹ̀ kò fi gbà kan kúrò láti gbà wá o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Òun lọ́lọ́run tó gùn wá láàrin wa lójoojúmọ́. Ṣaṣọ bora, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Òun ló ń kọ́ wa tó ń tọ́ wa lójoojúmọ́ o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Òun la lágbára tó súre sínú ayé wa nígbà gbogbo. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Òun ni kò fìgbà kọ̀ọ̀kan dá wa dá ohunkóhun kan o. Ṣaṣọ bora, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Òun nìkan nìyẹn ògo ọlá tọ́ sí láti máa gbéga o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ayérayé àwa yìn ọ́ o. Ṣaṣọ bora, ṣaṣọ bora, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Gbogbo ìmọ̀ bí èdè bí òun ló yí padà sí rere fún wa. Ṣaṣọ bora, ṣaṣọ bora, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ, ètekéte kò ní lè dúró. Ẹnikẹ́ni tó dẹ̀rù ọ̀rọ̀ ló forí ara rẹ̀ gbé. Torí Ọlọ́run lágbára tèmi ní gbogbo ọ̀nà, ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó dẹ̀rù ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lágbára tèmi. Ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ rárá o. Ètekéte kò lè wá sí ìmúṣẹ rárá rárá. Gbogbo ẹni tó pète ibi ló forí ara rẹ̀ kó. Torí Ọlọ́run ló jà fẹ́mi o ní gbogbo ọ̀nà, ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ. Ètekéte kò ní lè wá sí ìmúṣẹ o. Gbogbo ẹni tó dẹrù ọ̀rọ̀ ló forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ǹjẹ́ bí tiẹ̀ pẹ̀lú gbàgbọ́ tó ga. Ọlọ́run ti dé, Jésù ti dé, Ẹ̀mí Mímọ́ ti dé o. Wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára wọn gẹ́gẹ́ bí ìṣe wọn nínú ayé ẹnì kọ̀ọ̀kan o. Ìgbàgbọ́ rẹ ní kò lò kó fi bá gbogbo wọn jẹ́ o. Ìmọ̀ ibi ète ibi orí ayé rẹ o. Èmi ìgbàgbọ́ mo gbóhùn sókè, mo tẹnu mọ́ wípé ìmọ̀kímọ̀ Mọ̀ nílé jọ o. Lórí ayé mi, ilé mi, iṣẹ́ mi o. Lórí aya, ọmọ àti gbogbo tí ṣe tèmi. Ètekéte kò lè dúró o. Gbogbo ẹni kó kóra wọn jọ níbi nítorí tèmi. Ikú àìrùn yóò tú wọn ká. Kí wọ́n ṣòfò pátápátá nítorí Ọlọ́run lágbára tèmi. Jésù lágbẹjọ́rò tèmi o. Yanu wí tìrẹ fún Ọlọ́run. Pẹ̀lú ìgbàgbọ́ tó ga wípé ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé dúró. Ètekéte kò ní lè dúró. Gbogbo ẹni tó gbìmọ̀ bí ló forí ara rẹ̀ kó. Torí Ọlọ́run lágbára tèmi ní gbogbo ọ̀nà, ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ. Ètekéte kò lè dúró. Gbogbo ẹni tó gbìmọ̀ tẹ̀ ní forí ara rẹ̀ kó. Torí Ọlọ́run lágbára tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó ń jẹ́ agbára fún mi, ìwọ tó ń jẹ́ ààbò fún mi, ìwọ tó ń jẹ́ agbẹjọ́rò àti olùgbèjà fún mi ní gbogbo ọ̀nà. Nígbà tí mo sùn, nígbà tójú mi sì mọ́lẹ̀ kedere, nígbà tí mo ń lọ, tí mo ń bọ̀ àti inú gbogbo tí mo ń ṣe, ìtẹ́ pé o sì tún tẹ̀síwájú láti máa jẹ́ agbára, olùrànlọ́wọ́, olùgbèjà mi àti agbẹjọ́rò mi àti olùdániláre mi. Bàbá, gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga Bàbá, mo gbé orúkọ rẹ ga Ọmọ, mo gbé orúkọ rẹ ga Ẹ̀mí Mímọ́. Mẹ́ta ní ọ̀kan, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi. Ìwọ tó ń jẹ́ agbára fún mi nígbà gbogbo, ayérayé ọmọ ṣe. Ìwọ tó ń jẹ́ àtìlẹ́yìn fún mi àtùnà fún mi ní gbogbo rẹ̀, mo sọ wípé o ṣe. Ìwọ tí ó ń bọ́ òbí láti nígbà gbogbo nígbà, mo sọ wípé o ṣe. Ìwọ tó ń gbórí mi sókè nígbà gbogbo, ìwọ tó ń fi ààbò rẹ tó dá tó nípa òbí àti ibi àti bó ṣe tẹ̀ wá dá, ògo ní forúkọ rẹ. Èyí tó rí pé ìwọ tuntun jẹ́ agbẹjọ́rò àti olùgbèjà mi, àní olùdániláre mi, Bàbá ọmọ ṣe, ògo ní forúkọ rẹ. Wípé sísè ìwọ sì tún gbọ́ tèmi, ó tún gbọ́ tèmi, ó tún mọ jẹ́ agbára àti àtìlẹ́yìn àti ààbò fún mi, olùrànlọ́wọ́ àti agbẹjọ́rò àti olùgbèjà mi jà àti olùdániláre fún mi nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ àti títí láéláé tí gbogbo ọjọ́ ayé mi. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, fún agbára, fún àṣẹ rẹ, fún ìjọba rẹ, fún ilé ìmọ̀ rẹ, fún títóbi rẹ tó tún sọ̀kalẹ̀ ní ọ̀tún láti mọ fi ara hàn, láti lè yìnrìn lógo ayé tuntun àti wá lọ nínú ayé mi àti nínú ayé gbogbo ọkàn àyè tí wọ Ọlọ́run yóò fún lórí ọ̀fẹ́ láti lè gbọ́ àti láti lè gbà, àyè láti lè gbé nínú ìfẹ́ rẹ, àyè láti lè mú kí èèwọ̀n kó jẹ́ tiwọn kọ̀ọ̀kan wọn. Ògo, ògo ní forúkọ rẹ. Ẹ̀bí àwọn wo nìyẹn àti àwọn àti àwọn níbí àti wọn àti wọn gbọ́ àti wọn wà ètò pé wọ́n tún ti dé pẹ̀lú agbára rẹ láti bẹ ayé mi kọ̀ọ̀kan wò, láti àṣepọ̀ pẹ̀lú ayé mi kọ̀ọ̀kan tí ẹ kó sì mọ ṣe nígbà gbogbo ní ọ̀tún rere. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mẹ́ta kan, gba ọpẹ́ ń gba yìí. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba yìí títí ayé bí ọ̀bọ̀n yẹn tí mo gbé tí mo yẹ orúkọ lógo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 31, ẹsẹ̀ 29 dé 30 rẹ̀. Genesis 31, ẹsẹ̀ 29 dé 30. Ó wà ní ipa mi láti ṣe yín ní ibi, ṣùgbọ́n Ọlọ́run bàbá yín ti sọ fún mi ní òru àná pé, kíyèsí ara rẹ, kí ìwọ kí ó má ṣe bá Jákọ́bù, kó sì bá Jákọ́bù sọ rere tàbí búburú. Àti nísinsìnyí ìwọ kò lè ṣe àìlọ, nítorí tí ọkàn rẹ fà gidigidi sí ilé bàbá rẹ. Ṣùgbọ́n èéha ṣe tí ìwọ fi jí àwọn òrìṣà mi lọ? Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: mo gba Ọlọ́run gbọ́, mo gbẹ́kẹ̀lé. Gbogbo èrò ibi tí a rò nípa mi, ó yí padà, ó sọ ọ́ dire fún mi, mo tún pọ̀ sí i ní ògo. Mo gba Ọlọ́run gbọ́, èmi ni mo ń sọ ìmọ̀ títí ẹ. Tàgbé bẹ́ẹ̀ náà ni ìwọ náà wí tiẹ̀ mọ́ra rẹ, àpèmọ́ra ẹni là á pe tèmi dire, ẹnu ẹni làfikọ́ ǹjẹ́ àbí mo ti yó àbí mo ti yó, àwa yó níṣẹ́ mú ìkúkú àti idà dání. Mo gba Ọlọ́run gbọ́, mo gbẹ́kẹ̀ mi lé. Gbogbo tí ń ṣe ìmọ̀ èrò bí ète bí ìkórajọpọ̀ bí pátápátá, ó yí wọn padà, ó sọ di ire fún mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo.
Nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò dákàwé ni mo ti ń gbòòrò sí lójoojúmọ́, ni mo ti ń pọ̀ sí lójoojúmọ́, mo ti ń tayọ sí lójoojúmọ́. Nítorí pé kí ni? Òun nìkan ṣoṣo lọ́lọ́run tó tó bẹ́ẹ̀ láti yí ibi padà sí rere, láti gba iná gbàtán lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kì í ṣe alágbára, ṣùgbọ́n tí wọ́n pera wọn lálágbára, nítorí pé wọ́n jẹ́ alágbára nínú ayé, ṣùgbọ́n níwájú Ọlọ́run kì í ṣe alágbára. Ìjọba òun nìkan ṣoṣo lọ́lọ́run ẹ jẹ́ pé ìmọ̀ ló ní gbólóhùn kẹ́yìn lọ́wọ́, ẹ jẹ́ pé tó ń bá ti sọ báyìí, kò sí ẹnì kankan tó tún lè sọ lé mọ́. Ìjọba òun nìkan lọ́lọ́run onídàájọ́, ìjẹ́ pé tó bá dájọ́, kò sẹ́ni tó tún lè pẹjọ́ wípé kiri kò tẹ́ mi lọ́rùn. So Ọlọ́run yìí, òun lèmi gbẹ́kẹ̀mí lé, òun ni mo gbàgbọ́, òun ló ń ṣe olùdájọ́, òun ló ń ṣe agbẹjọ́rò, òun ló ń ṣe olùdarí, òun ló ń ṣe olùrànlọ́wọ́, òun ló ń ṣe agbẹnusọ fún mi, òun náà ni ẹni tó ń ṣe amọ̀nà mi àti olùtọ́ni fún mi, òun náà ni ẹni tó ṣe kéde ọ tó yí gbogbo tí ń ṣe ibi èyí tí àwọn ènìyàn ti gbé nípa mi, òun náà ló yí gbogbo tí ń ṣe ibi èyí tí àwọn èèyàn ti ṣe àṣeparí rẹ̀ nípa mi, òun náà ló yí gbogbo tí ń ṣe ìgbìmọ̀ àti gbogbo àṣẹ ìparí àwọn ìka ẹni bí táwọn èèyàn ti nípa mi rẹ̀ tó yí padà tó sọ di ire fún mi. Àwọn tó bá yẹ kó kú, ó ṣe kéde, ó fi kú ká wọn kúrò láyé. Àwọn tó yẹ kó fi àìsàn dè, ó fi àìsàn dè wọ́n mọ́lẹ̀ pátápátá. Àwọn tó yẹ kó nù, ó sọwọ́ nù, ó mú wọn kí wọ́n sọ̀rọ̀, kí wọ́n rí àrìrà àrẹ̀rùn ìtẹ́nìkan kò sì lè gbúrò wọn mọ́ lálẹ́. Àwọn gangan wọn ò lè rántí ibi tí wọn ò lè rántí ara wọn dé kí wọ́n sọ pé wọ́n rántí ilé. Àwọn tó yẹ tó jẹ́ bugijẹ pátápátá ní àwọn ẹ̀mí búburú yẹn ti kọlù, nítorí pé kí ni? Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ òtítọ́ àti òdodo, ó sì fìdí múlẹ̀ wípé kí ni? Gbogbo ẹni tó gbẹ́ kòtò ni yóò jì sínú rẹ̀ fúnra rẹ̀, gbogbo ẹni tó dá àwọn sílẹ̀ ni yóò tẹsẹ̀ bọ́nú àwọn yẹn fúnra rẹ̀. Mọ́ gbàgbé lánàá àárí Mọ́dékàì, gbogbo èrò ibi àti ète ibi àti gbogbo ẹ̀tàn èyí tí Hámánì ti ṣe láti pa Mọ́dékàì àti gbogbo àwọn èèyàn run, orí Mọ́dékàì, orí Hámánì ló padà sí kíni o, ló padà ṣubú lé lórí, àtòun àti gbogbo tí ń ṣe àwọn ènìyàn rẹ̀, gbìmọ̀ rẹ̀, àwọn ọmọ rẹ̀ ni wọ́n parun nípa ìmọ̀ àti ète àti gbogbo àṣeparí ìwé tọkọ nípa Mọ́dékàì àti gbogbo àwọn ènìyàn rẹ̀. Ipò tí ò wá wò pé òun lòun wà níbẹ̀, kò sẹ́ni tí ó gbà lọ́wọ́ òun, ipò yẹn lápadà gbé fún Mọ́dékàì, nítorí pé kíni? Ọlọ́run ló yí ibi padà tó sọ́ di rẹ̀, nítorí pé kíni? Mọ́dékàì ó fi ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀ àti ìgbàgbọ́ rẹ̀ sínú Ọlọ́run, kò yẹ, ó dúró ṣinṣin lórí ẹsẹ̀ rẹ̀, bó jẹ́ pé inú ìgbèkùn ni wọ́n pa tí wọ́n kó wọn. Wọ́n náà tún wò ó lónìí, Jákọ́bù òun náà tún ní Lábánì tó jẹ́ èyí ẹ̀bẹ̀rẹ̀ tí pé arákùnrin ìyá rẹ̀ ó ń kó lẹ́rú. Ìdúró Lábánì àti ète àti ìpinnu rẹ̀ òun náà ṣe kíni o, láti mú Jákọ́bù sìn títí dọjọ́ kú, láti lo gbogbogbò Jákọ́bù mọ́ títí rẹ̀, láti jo Jákọ́bù mọ́ pátápátá fínífíní, láti mú un lẹ́rú pa. Yóò àmọ́ fi ohun tí ò tó nǹkan, yóò àmọ́ fi tàn ẹ̀tàn. Nígbà tí Jacob sọ pé òun ti ṣe láti pèsè fúnlẹ̀, òun tó fẹ́ mọ́ lọ, ó tún sọ pé kí ni, mọ́ ń lọ, dúró. Ẹni tó wà lọ́dọ̀ láti ẹjọ́ tó tún mú sí láti ẹjọ́ yìí dé pé ó tún fi ọmọ rẹ̀ yàn jẹ láti pé kó sin ẹni tó fẹ́ fẹ́, nítorí ọmọ tó fẹ́ fẹ́, ó ní kó sìn fọ́dún 7, ìjọ pé kò ṣetán àti yọ̀ǹda rẹ̀ nítorí ògo rẹ̀ tó fẹ́ lò mọ́ títí ẹ̀, nítorí jíjò tó fẹ́ jò mọ́ pátápátá. Ó wá sìn fọ́dún 7. Ẹni tó fẹ́ fẹ́, ó tún kọ̀ kó tún fún un, ọ̀tọ̀ lẹ́ni tó tún lọ fún ọ lọ fún lẹ́gbọ̀n dípò àbúrò. Ìwà tó fi yé wípé kíni, tó bá gbọ́ bá fẹ́ fẹ́ àbúrò tó, àfikún tó sìn ọ̀hún lọ́dún 7 kan náà. Èyí tí wọ́n á mú mi kí n mọ bìlà mi rẹ̀ pé irọ́ ni táwọn èèyàn máa ń pa tí wọ́n mọ̀ sọ pé kíni, ọmọ ìyá méjì òun ò lè lọ́kọ níbì kan náà. Àwọn ọmọ ìyá àti ọmọ bàbá méjì ni wọ́n fẹ́ ọkọ kan náà o, kì í ṣe pé nínú ẹbí kan náà, ọkọ kan náà làwọn ọmọ ìyá àti bàbá méjì ni wọ́n fẹ́. Now, ibi tá à ń lọ kọ́ yẹn, ohun tá à ń lọ ni wípé kí ni, tó bá gba Ọlọ́run gbọ́, tó gbẹ́kẹ̀lé, tó gbára lé, gbogbo tí ń ṣe ìmọ̀ bíi ète, bíi ìkórajọpọ̀, bíi ìgbẹ́ ẹ bẹ́ẹ̀ sí pé ìjókòó bíi àti àwọn ìfọwọ́sowọ́pọ̀ bíi àti ìpamọ́pọ̀ bíi láyé kò lè jọ lórí rẹ̀, nítorí wípé kí ni, Ọlọ́run ní ọmọ yí gbogbo ẹ̀ padà sí rere. Gbọ́, àní ìgbà tí wọ́n bá pètè yẹn, tí wọ́n bá ṣàjọ, tí wọ́n bá gbìmọ̀ yẹn, tí wọ́n bá gbèrò tán, yóò dìde kété tí wọ́n bá ti jù báyìí, tí wọ́n bá ti jọ lóòótọ́ báyìí, nígbà tí ọba ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ báyìí, tó bá ti dọ́dọ̀ rẹ̀, dípò kí ó pa ọ́ lára, ire ni yóò mọ̀ mú wá fún ọ, ìgbéga ni yóò mọ̀ mú wá fún ọ, ìtẹ̀síwájú ni yóò mọ̀ mú wá fún ọ. Wo Júdà tẹ̀yìn wá lọ, yóò wà tó wá sọ́dọ̀ lágbára sí i.
Yóò tún wá sọ dológo títa yọ sí i. Èyí tí tó fi rí tí Jésù sọ pé kí ni ẹ má ṣe fi búburú san búburú, ṣùgbọ́n ẹ má fi rere ṣẹ́gun búburú. Ìjọba kò sí ohun bí kan tá a ṣe sí ọ èyí tí ó lè rọ, nítorí pé òun ti wà láti mọ yí àwọn ibi tá a ṣe sí ọ padà sí rere fún ọ. Òun ti wà láti mọ gbogbo àwọn ibi tá a bá ṣe padà sí mi sí rere fún mi. Gbogbo ogun yòówù kó káwọn lè dìde nítorí tèmi, òun ṣetán láti mú kí ogun yẹn kí wọ́n ta, kí wọ́n jagun yẹn, kí wọ́n tafà yẹn kọ́ dọ̀dọ̀ mi. Ṣùgbọ́n nígbà tí bá dọ̀dọ̀ mi, dípò iṣẹ́ ibi, iṣẹ́ rere ní ó máa jẹ́ fún mi. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ta fàyè àbáwọn tí wọ́n ṣiṣẹ́ ibi yẹn, àwọn fúnra ara wọn ni wọ́n mọ̀ sí kí ni o, wọ́n bẹ̀rẹ̀ sí tinú wàhálà kan bọ́ nínú wàhálà kan, inú ogun kan bọ́ nínú ogun kan, nítorí pé kí ni ọfà tí wọ́n ń ta yẹn ní àmọye ìlọ́po nìyẹn padà tún lọ́ mọ jà àwọn gangan fúnra ara wọn. Èyí ni ìfìdímúlẹ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé kí ni ẹni tó gbẹ́ kòtò òun fúnra ẹ̀ ní ó jì sínú rẹ̀. Kọ̀ wá tán síbẹ̀ o, wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyẹ bí ọtí tó wà dídùn, ó sì mọ ẹ̀jẹ̀ ara wọn ní àjẹrun. Òun ni ọ̀rọ̀ tó Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sọ. Ṣùgbọ́n láì jẹ́ pé ọba gbọ́ Ọlọ́run bó tó bá gbẹ́kẹ̀lé kò lè ṣeé ṣe. Lábánì nígbà tí Jacob tó sa gbogbo pàgbẹ́ tí Lábánì ọ̀fẹ́ gbà tí ọ̀fẹ́ kọ́ lọ, kí ni Jacob ṣe? Jacob padà sàkú àti àyàwó àtàwọn ọmọ rẹ̀, ó kó wọn, ó sá, kò mú nǹkan Lábánì o mọ́ títí ọ ọwọ́ tó jẹ́ ti ẹnìkan àti tìyàwó àtàwọn ọmọ rẹ̀ ló mú. Bóyá pé ọ̀kan náà àwọn ìyàwó rẹ̀ wọ́n mú òòṣà bàbá rẹ̀ kan. Nígbà tí Lábánì gbọ́, kí ló ṣe? Ó lépa, ó lépa wọn fún odidi ọjọ́ 7 ló fi lépa wọn, ó sì bá wọn. Ṣùgbọ́n nígbà tó bá wọn, ìtò ti pinnu lọ́kàn rẹ̀ pé òun ó kọlù wọn, òun ó sì pa wọn. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó yí wọn pé tọ́ èrò tó rò tó bá dán wò yọ tẹ̀, yóò sì kàn dé nínú yọ. Kò gbọ́dọ̀ bá sọ rere àbí búburú, so kó tó èrò rẹ̀ pa. A rí pé Lábánì ó dọ̀dọ̀ Jacob, ó lè bá, ṣùgbọ́n ibi tó fẹ́ ṣe kò lè ṣe. Nítorí pé Ọlọ́run tí Jacob gbẹ́kẹ̀lé, Ọlọ́run tí Jacob gbàgbọ́, Ọlọ́run tí Jacob gbáralé tó kégbè, ó ti yí gbogbo èrò bí yẹn, ó ti yí padà sí rere fún Jacob. Òkúkú mọ́, ṣùgbọ́n Lábánì fúnra ẹ̀ ló padà ká ọgbọ́n tó wí ni ó wà ní ipa mi láti ṣe yìí ní ibi. Jacob ẹ Lábánì ló ń kà o. Wo ìwọ tó mọ gbára ní kiri Lábánì tá à ń sọ yìí kì í ṣe ọ̀rẹ́ o, kì í ṣe aládùúgbò o. Ẹ nínú òun àti ìyá Jacob, ọ̀kan lẹ̀gbọ́n, ọ̀kan làbúrò, nítorí pé wọ́n ní arákùnrin rẹ̀ ní, ṣùgbọ́n Bíbélì ọ̀yàn bí ẹ̀gbọ́n ló jẹ́ ni bí àbúrò ló jẹ́. Àwọn olùka Bíbélì dáadáa, bóyá àwọn lè sọ ìtọ́jẹ́ bóyá ẹ̀gbọ́n àbí àbúrò ni. Ọjà àbúrò, ọjà ẹ̀gbọ́n, ṣé ó yẹ kọ́bọ lépa Jacob níbi? Sọ yẹ kọ́mọ mú Jacob sí i? Tẹbi ọmọ rẹ̀ náà ni, ọmọ àǹtí rẹ̀ àbí ọmọ ẹ̀gbọ́n rẹ̀, ọmọ rẹ̀ náà ni, ṣùgbọ́n ó lépa ẹ̀ níbi kó lè bá mọ̀ wípé kíni lẹ́yìn Ọlọ́run nìkan ẹni tó tọ́ àti ẹni tó yẹ láti gbẹ́kẹ̀lé kò sí. Ṣùgbọ́n èròǹgbà rẹ̀ kò lè wá sí ìmúṣẹ torí pé Ọlọ́run ti yí padà sí rere. Ó wá ń fẹnu ara rẹ̀ kà tó ń fẹ́ ṣe ni. Ṣùgbọ́n Ọlọ́run àwọn bàbá rẹ̀, Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, Ọlọ́run tó gbójúlé, kò jẹ́ kí kíni kò lè ṣe ṣe, nítorí pé ó ti kì mí nílọ. Pẹ̀lú kára, pẹ̀lú tara ló fi sọ fún mi pé tó bá yẹ kó rí bẹ́ẹ̀, bóòlù ti yẹ kó rí nígbà tó fẹ́ fọmọlọ́mọ lẹ̀ lọ, ọmọlọ́mọ sì lókè ni ó lo ọgbọ́n tó lè lò nípa ìrànlọ́wọ́ Ọlọ́run ni o, nípa ìdarí Ọlọ́run, kì í ṣe nípa ọgbà àti màtí àtàgbára rẹ̀. Bóyá pé òun gangan Jacob fúnra rẹ̀ gan eléyìí àtàrà kékeré ènìyàn ni, ṣùgbọ́n agbára Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run ló jẹ́ kó ṣeé ṣe fún láti lè sá lọ. Nítorí pé Ọlọ́run ti yí èrò ibi Lábánì láti mú un sí pa, láti lo gbogbo ogun ayé rẹ̀ láti jó ń pa, Ọlọ́run sì yí padà, ti sọ di rere láti mú kó náà kọ́ lọ pọ̀ ní ògo, kọ́ lọ jẹ́ orílẹ̀-èdè. Ṣé Ọlọ́run yẹn ni ìwọ náà gbàgbọ́ àbí ohun mìíràn? Ṣé Ọlọ́run lọ gbẹ́kẹ̀lé àbí ẹlòmíràn? Tá a gbọ́ náà lọ gbé ìtọ́ gbàgbọ́, àyíkó náà ṣòrere nìyẹn. Tí wọ́n tí ẹ bá sọ òun, ó kù sí ọ lọ́wọ́. Èmi ní dáhùn sí ìbéèrè yẹn, Ọlọ́run nìkan ló dáhùn sí ìbéèrè yẹn. Amen.
Amen.
Gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, kì yóò sí ìmọ̀ ibì kan, ète ibì kan, ìkórajọpọ̀ ibì kan, ìgbìmọ̀ ibì kan, àṣepéparí àwọn ènìyàn ní búburú kan èyí tí yóò lè ṣe ọ níbi. Dípò bí Ire ní ó máa já sí lóòótọ́ àti lódodo. Kì í ṣe pé gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé òun kò ní agbára kankan láti ṣe níbi o, ṣùgbọ́n Ọlọ́run ni ó yí padà tí ó sọ di ire fún ọ, fún mi. So tó bá lè gbẹ́kẹ̀lé, tó bá lè gba Ọlọ́run yẹn gbọ́, tó bá yẹ pé kí ni owó tó ní lọ gbẹ́kẹ̀lé, ilé tó kọ́ lọ gbẹ́kẹ̀lé, mọ́tò tó ní lọ gbẹ́kẹ̀lé, agbára tó ní lọ gbẹ́kẹ̀lé, àwọn èèyàn tí wọ́n yọká lọ gbẹ́kẹ̀lé, èèmọ̀ nǹkan náà tó lè gbẹ́kẹ̀lé láyé yìí gbọ́, wọ́n ti ju ọmọ tán. Tàpé Jacob bá gbẹ́kẹ̀lé ọgbọ́n àríkèrèkè tó ní ni, tàpé Jacob bá gbára lé ìgbàgbọ́ àìtọ́ ìgbáralé àti ìgbàgbọ́ rẹ̀ nínú ẹ̀tàn ète àríkèrè tó ní ni, tipẹ́tipẹ́ wọ́n ṣe kéde Lábánì ó ti mú sí pa. Sọmọ pé Jacob lo gbogbo ẹ̀tàn àtàríkèrèkè rẹ̀ pẹ̀lú Lábánì, ṣùgbọ́n kò borí Lábánì o, Lábánì borí rẹ̀. Àfìgbà títí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá dá sí ọ̀rọ̀ rẹ̀ ìpè Jacob, ọ̀yá, ó tàkókò, wá lọ dá ìlú rẹ̀ sí gan fúnra rẹ̀ sílẹ̀, wá padà lọ sílẹ̀ bàbá rẹ̀. Ìgbà yẹn ní gbogbo ète àti ẹ̀tàn àtàríkèrèkè tí Jacob ń lò ló tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ láti máa jàre Jacob ẹ Lábánì, láti máa borí Lábánì, láti mú kí gbogbo tí ṣe ète bí èrò bí ìgbìmọ̀ bí ìpinnu bí tí Lábánì ti sí ní fún Jacob àti aya àtàwọn ọmọ rẹ̀ kó dasán, kó padà di ire. So bá sọ fún mi lónìí, kí ni ìwọ náà gbẹ́kẹ̀lé? Kí ló gbàgbọ́ sí ènìyàn ni àbọ̀ Ọlọ́run? Owó tó ní, ọlá tó ní, ipò tó ní, sórí èmi, lẹ́yìn Ọlọ́run ìgbẹ́kẹ̀lé ní kankan, lẹ́yìn Ọlọ́run ìgbà kankan gbọ́, ìgbà ohun kan gbọ́. Iṣẹ́ tí mo ṣe, mo gbọ́ Ọlọ́run gbọ́ nínú rẹ̀ pé kíni yóò sọ mí di náà, máa ti pàṣẹ ètò ológun, máa ti pàṣẹ ẹ̀dẹ̀ ní ètò ní gbogbo tó ń fẹ́. Ṣùgbọ́n ìgbà iṣẹ́ yẹn gbọ́ wípé kíni iṣẹ́ yẹn ní ọlá mi yóò gbà mí, Ọlọ́run yóò ṣe kíni o, yóò gbà mí ní ọlá mi. Gbogbo tí mo fẹ́ ní Ọlọ́run ni. So mo mójútó ṣẹ̀ mi, ṣùgbọ́n Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé àti agbára mi. Gbogbo yòókù òkìlẹ̀ ni Ọlọ́run nìkan ni ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé mi, nítorí pé kò sí ohun náà tí mo ní tí Ọlọ́run ò bá sọ di ire fún mi, kò lè di ire. Ohun tọ́lọ́run ò bá sọ di pípọ̀ kò lè ṣe kí ni o, kò lè di pípọ̀. Bó ti wù kọ́ lọ́lá, kọ́ lọ́rọ̀, kó ní gbogbo tó wò ó, tí ó bá sí ìbùkún Ọlọ́run nínú rẹ̀, gbogbo ẹ̀ asán ni. Lọ́fà tó fi rí pé ẹlòmíì pẹ̀lú gbogbo tí wọ́n ní, síbẹ̀síbẹ̀ ìbànújẹ́ wọn ń pọ̀ sí ni, kò dínkù. Wàhálà wọn ń pọ̀ sí ni, kò dínkù. Nítorí pé kí ni? Dípò kí wọ́n fi gbẹ́kẹ̀ àti gbàgbọ́ sínú Ọlọ́run, inú ohun tí wọ́n ní ni wọ́n fi gbẹ́kẹ̀ láti gbàgbọ́ wọn sí. So wọ́n mọ̀ tinú wàhálà kan bọ́nu onú pọ̀jù kan bọ́nu pọ̀jù kan. Ìjọ tí iye wọn bá sí, tí wọ́n bá rí pé kí ni ìtí wọ́n níyẹn, èèyàn tí wọ́n níyẹn, ọlá tí wọ́n níyẹn, ipò tí wọ́n níyẹn, ìyẹn kọ́ ló lè gbà wọ́n bí kò sí pé Ọlọ́run tí wọ́n dá gbogbo gbẹ́kẹ̀ àti gbàgbọ́ sínú Ọlọ́run, tí wọ́n fi gbogbo gbẹ́kẹ̀lé wọn sínú Ọlọ́run, tí wọ́n fi sínú òrìṣà, sínú ènìyàn, sínú agbára àbí gbogbo ohun tó yé wọn ká, ìjọ yẹn ni wọ́n tó bọ́ ní gbogbo ti ṣe wọ́n láti bànújẹ́ ẹkún ojoojúmọ́. Gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, gbogbo ìmọ̀ bí yóò di ire fún ọ. Gbogbo ìbànújẹ́ ẹkún ojoojúmọ́ yẹn, ó rí i pé yóò di ẹ̀rín, ijó, ayọ̀ àti rere. Ọ̀rọ̀ rẹ yóò di kíni ohun tí àwọn ènìyàn ó mọ̀ fi bẹ Ọlọ́run pé Ọlọ́run gba èmi náà bó ṣe gba Sunday, sọ ìgbà mi náà tèmi náà di rere bó ṣe ti Sunday náà di rere. Agbára, okun, ìmísí, ọgbọ́n, ìmọ̀ àtòyè tí èmi àti ẹnu lò láti lè gba Ọlọ́run yẹn gbọ́, láti lè máa gbẹ́kẹ̀lé, èyí tí ó sì mú kí ìgbàgbọ́ wa kó tó láti mú kọ́lọ̀ kọ́ mọ́ gbà wá, láti mú iye gbogbo tí ń ṣe ìmọ̀ bí ète bí kórajọ gbogbo gbèsè bí padà sí rere fún ẹnì kọ̀ọ̀kan wa ní òrèdòrè láì àti láíláí. Ọlọ́run yọ̀dà fún ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ojú wa, nínú ohun gbogbo tá a bá ṣe, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ìmọ̀ bí ète bí ìkórajọ pé láyé kò ní jọ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìwọ tó yí gbogbo ìmọ̀ bí ète bí padà sí rere fún mi, gbogbo ìlépa àwọn ẹni kàwé ní gbígbé burú wá gbogbo, nítorí pé ìwọ ti sọdá sán, o ti sọdọ̀ fún lórí ayé mi. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbésẹ̀ wọn láti bá mi, láti ṣe mi léṣe ni wọ́n ti yí padà, o ti sọ dire fún mi. Bó ti wù kí wọ́n sáré tó wò lè bàbí tí wọ́n bá bá mi, ire, ayọ̀ àti gbéga ni yóò tún máa já sí fún. Bàbá, gba ọpẹ́ àti mi àdúrà gbọ́dọ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlẹ́nu ayé mi, ìtò yí gbogbo tí ń ṣe ìmọ̀ bí ètè mi padà sí rere fún mi nípa agbára rẹ, nípa àánú rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ. Ògo ní forúkọ rẹ. Èyí tí ó pé kì yóò ṣe alágbára bí ìjọba bí ìgbìmọ̀ kan èyí tí ó lè lépa mi, tí ó lè bá mi, èyí tí ó bá jẹ́ tún lépa tó á tún bá mi. Gbogbo ìgbésẹ̀ ibi yòókù òkú onímọ̀ gbé nípa tèmi. Ìgbà tí wọ́n bá kà mí lára, àìní ire ni ó bẹ̀ sí já sí fún mi. Àìnígbà tí wọ́n bá bá mi, àìní yóò tún bá já sí ìbùkún àti gbéga fún mi ni. Ọlọ́run, mo sọ wípé o ṣé, mo ní ògo ní forúkọ rẹ. Ayé, mo sọ wípé o ṣé, mo ní ògo ní forúkọ rẹ. Ẹrù àwọn ìmúra, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi títí ìbí ọmọ nìyọ ìbí ọmọ gbórúkọ àdìmọ̀ fún àtúfọ̀. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ìmọ̀ àti ọgbà ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kí bàbá yẹn wípé ó ṣe fọwọ́ ọ̀tún agbára rẹ̀ tó fi ń gbà ọ́ nígbà gbogbo. Kí bàbá yẹn wípé ó ṣe fọwọ́ ọ̀tún agbára rẹ̀ tó fi ń sọ ibi padà di ire fún ọ lójoojúmọ́. Ọgbọ́n táwọn Yorùbá mọ́ sọ di ibi di ire àbí ire di ibi làwọn kẹ́ mọ́ sọ pé sọ àbí káwọn ṣọ́ra fún oore ṣíṣe, kó má di pé àwọn òṣòro yóò di wàhálà sí wọn lọ́rùn. Gbọ́, tó bá gba Ọlọ́run gbọ́, tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, kò sí bí àwọn yẹn ṣe fẹ́ sọ ire di ibi mọ́ ọ lọ́wọ́, wọn ò lè rí ṣe. Nítorí pé kí ni? Nígbà tí wọ́n bá gbètè àti pèrò láti sọ ibi ire di ibi mọ́ ọ lọ́wọ́, ìyẹn pé ire tó sì máa fẹ́ sọ di ibi mọ́ ọ lọ́wọ́, Ọlọ́run yóò gbà wájú, yóò gbẹ̀yìn, yóò fi tóbi àjùlọ rẹ̀ hàn. Gbogbo ìtẹ́ àti èrò wọn yẹn ní búburú yẹn yóò yí padà, yóò sọ di ire fún ọ. Wo ire tí wọ́n ṣe fún wọn tí wọ́n fẹ́ sọ di ibi wọn, yóò wá tó fi gbé ọ̀gá ju èyí tí wọ́n ń retí láti lè wá lọ àti tí wọ́n kankan ò lérò lọ. Yẹn pé ògo tuntun mìíràn yóò tún wá wọnú ayé rẹ̀ nípasẹ̀ rẹ̀. So gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé o ò nídìí àti bọ́ bẹ̀rù láti bọ́ sóore nígbà tó bá yẹ kó sóore. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ pé agbára rẹ ni tí gbogbo tí ń ṣe ìmọ̀, tí gbogbo tí ń ṣe kọ́rajọpọ̀ ibi, tí gbogbo tí ń ṣe ète bá gbogbo pátá àní kò lè jọ lórí ayé mi. Ìjẹ́pẹ́ kò sí lè jọ láláì ìjọ pé wọ́n ló bá tó ń ṣiṣẹ́ bí padà tí rí padà fún bá gba ọpẹ́ àti mi. Àdúrà ọgbọ̀n rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo kí ọ kí ọ, mo sọ wípé o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àní mo júbà rẹ, mo sọ wípé o ṣé Ọlọ́run lógo jùlọ. Èmi yìn ọ́ lógo, ìwọ Ọlọ́run tó ní ògo àti ìyìn àti agbára àti ọpẹ́ gbogbo pátá. Bàbá, ọpẹ́ àti èmi ìpè lórí ayé mi, wọn kò pé ògo rẹ pẹ̀lú lórí ayé mi, wọn kò fi yẹn fèrè gbígbẹ. Ìpè ìwọ yí gbogbo tí ṣe ibi àti ìdààmú àti ìgbìmọ̀ kórajọpọ̀ ibi búburú ni òun yí padà, òun ṣe ní fúngbà gbogbo. Bẹ́ẹ̀ ni ìwọ sì mọ yí wọ́n tún mọ sọ di fún nígbà gbogbo. Bàbá, gbogbo orúkọ rẹ ga, torí pé kì yóò sí ìkórajọpọ̀ bí, kì yóò sí ìgbìmọ̀ bí, àní kì yóò sí ète bí, kì yóò sí àwọn ẹni búburú kan ní àì tí wọ́n kọra àwọn jọ àì nípa ti tèmi, èyí tí ẹ pé yóò jọ yóò dúró ìjọ pé ìwọ Ọlọ́run alágbára gíga jùlọ, òun jẹ́ agbára tí a sà fún mi, àìní òyì gbé padà sí ire fún mi. Bẹ́ẹ̀ ni ó tún mọ yí padà fún mi nígbà gbogbo ní rere ní gbogbo ọjọ́ ayé mi. Ògo ní orúkọ rẹ nígbà gbogbo tó gbogbo yóò máa ṣe, kì yóò ṣe ọ̀kankan àìní tí yóò dìbí mọ́ mi lọ́wọ́ bí kò sí pé ire ni àìní ó sì mọ pọ̀ sínú ògo nínú agbára àṣàṣe nípa rẹ̀. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, ológo jọ gba ọpẹ́, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jẹ́ ká jọ kí bàbá yẹn, fẹ̀mí ìmoore rẹ hàn sí bàbá yẹn ipò ṣe Ọlọ́run, gbogbogbò ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ní gbogbo ọjọ́ ayé mi, nígbà gbogbo, èmi ọmọ gba ìdáláre ọ̀tun. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbésẹ̀ bí, gbogbo ìkórajọpọ̀ bí, gbogbo ìgbìmọ̀ bí, gbogbo ète bí, èké ìjà ìrìn ni mo gbé nípa tèmi lọ́nà jíjìn ni àbí nítòsí ni, nínú ohun yòókù mo ṣe ni, nípa iṣẹ́ ìránṣẹ́ àbí nípa iṣẹ́ òòjọ́ mi, nípa ìrìn àjò bá gbogbo ẹ̀kọ́ bàtà ní ọ̀tún ní ọ̀tún, ìwọ mọ sọ wọ́n di ire fún mi. Bẹ́ẹ̀ ni yóò sì mọ mọ́ mi pọ̀ ní ògo, nítorí wípé kí ni? Àwọn tí wọ́n ń ṣe bí yẹn, àwọn náà ni wọ́n mọ̀ forí ara wọn rú, àwọn náà ni wọ́n mọ̀ yílé lórí padà, àwọn náà ni wọ́n mọ̀ fara gbá gbogbo wàhálà àti ìdààmú inú rẹ̀, gbogbo wàhálà àti ìgbìmọ̀ wọn. Ìwọ mọ̀ sọ́dà sọ́mọ sọ́dọ̀ òfò lójoojúmọ́ ni láti mọ̀ fogun jà wọn gangan. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ̀ pọ̀ ní ògo àti bàbá gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo ní ògo ní forúkọ rẹ. Atóbi jùlọ, mo ní ògo ní forúkọ rẹ. Mẹ́ta ní ọ̀kan, mo ní ògo ní forúkọ rẹ. Ìwọ tó ní gbogbo ògo àti ìwọ lèmi gbéga, ìwọ lèmi fọpẹ́ fún títí ayé, lèmi ọmọ yàn, títí ayé lèmi ọmọ gbéga. O ṣé, o ṣé, o ṣé, o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mọ́, gba ọpẹ́ àti èèyàn. Ayé, gba ọpẹ́ àti èèyàn wípé àìlórí ayé mi, gbogbo ìbọn bí, ète bí, ìkórajọpọ̀ bí láyé kì yóò jọ, àní kì yóò lè jọ lálẹ́. Bẹ́ẹ̀ ni àní gba gbogbo ìwọ yí padà tó tún mọ̀ yí padà sí rere. Àní gbogbo ìkórajọpọ̀ bí, gbogbo ìgbìmọ̀ bí lọ́dọ̀jà àbí nítòsí ni, ire, ayọ̀ àti gbéga ló mọ̀ já Fún mi àyè ó sì mọ gbogbo pọ̀ sí ní ògo nígbà gbogbo ní gbogbo gbà, nítorí pé ìwọ Ọlọ́run ìjà, ìwọ ìjà fún òsì mọ́jà fún mi. Gbogbo àwọn tí wọ́n kóra àjọpọ̀ níbi ní búburú àìpé rẹ̀, gbogbo àti wọ́n gbé ìgbésẹ̀ pé tèmi nípa tèmi náà, nípa ìgbà àti àìwọ́ mọ́ pa nígbà gbogbo. Olúwa, mo sọ wípé ṣé ológo jùlọ. Mẹ́ta lọ́kọ̀, mo sọ wípé ṣé àtóbi jùlọ. Olúwa fẹ́, mo sọ wípé ṣé mímọ́ jùlọ, nítorí pé nígbà gbogbo gbígbòrò lè mẹ́mọ́ gbòòrò, àìgbígbé lè mẹ́mọ́ gbélé, àìtọ́ ìlú mẹ́mọ́ tayọ ṣe nípa gbogbo ìgbésẹ̀ bí àti ìgboro bí àti kóra àjọpọ̀ bí àti gbogbo iṣẹ́ àṣepayá àwọn ènìyàn tí wọ́n lè mọ́ gbé nípa tèmi náà, nípa àdúrà àti ìrọ̀fẹ́ jùlọ. Ológo jùlọ, mọ̀ ṣe pé nígbà gbogbo àní wọ́n mọ̀ sí gbogbo ètè bí àti ìmọ̀ mi padà sí rere fún mi, ó sì mọ̀ mú gbòòrò nígbà gbogbo lójú gbogbo. Àní kì yóò ṣí ẹni náà, àìgbìmọ̀ náà, àìkórajọpọ̀ náà, àìtí ò lè gbé tèmi nípa tèmi, àní tí kò ní fọwọ́ra rẹ̀ ṣíra rẹ̀, ìtòrí pé ìwú bí ire bí gbọ́n á gbé nípa tèmi náà, ìgbìmọ̀ tó bá kórajọpọ̀ tèmi, èyí tèmi tó bá ṣe nípa tèmi, àní láyé àní kì yóò jọ, ṣùgbọ́n ìwọ mọ̀ ire ní ọmọ já sí fún mi, èmi ó sì mọ̀ pọ̀ níbi àti ògo rẹ̀, ògo yóò sì mọ̀ jẹ́ tẹ àwọn ó sì mọ̀ pa, àwọn ó sì mọ̀ jẹ́ ní wàhálà dààmú ẹni fòrò nípa ìgbà àti ìtara kankan, nítorí pé ìwọ Ọlọ́run jà, wọ́n jà fún, ó sì mọ̀ jà fún nígbà gbogbo. Òṣìṣẹ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́, àìfọ̀ ìgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé nípa ìrànlọ́wọ́ rẹ àti àtìlẹ́yìn rẹ àti ìgbéníjà rẹ fún mi nígbà gbogbo láti mọ yí gbogbo tí ń ṣe ìmọ̀ bí, ète bí, ìkórajọpọ̀ bí padà sí rere fún mi. Olúwa, mo jẹni tó ń gbòòrò nínú ògo, tí ó sì tún mọ gbòòrò, tí ó tún mọ gbilẹ̀ nínú ògo, tí ó sì tún mọ tayọ nínú ògo nígbà gbogbo. Ohun gbogbo tí a máa ṣe, ire, ayọ̀, ìgbéga, ìbùkún yóò sì máa já sí fún mi. Ọmọ, Ẹ̀mí Mímọ́, Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga. Ayérayé, mo yìn ọ́ lógo. Ayérayé, mo fọpẹ́ fún ọ. Mẹ́ta nínú ọ̀kan, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ gba ọpẹ́ àti èmi. Ìtorí pé ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni àní ní ọ̀tún ní ọ̀tún lẹ́tà àkókò yìí lọ, gbígbòrò bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní ògo, àní gbòòrò èmi sì gbé ní ògo, nítorí pé kí ni gbogbo ìkórajọpọ̀ bí, gbogbo ìbọn bí, gbogbo ète bí, gbogbo ìlépa àwọn ènìyàn níbi nípa tèmi, èyí ò kó ògo jẹ́ ànítọ́rọ̀ jẹ́ àbí títò ṣe ni pátápátá, àní wọ́n ti yí wọn padà sí rere fún mi. Àní gbogbo ẹ̀ pátápátá ọbẹ̀ sí mo mi pọ̀ sí ní ògo, àní pàṣẹ àìkórajọpọ̀ bí àgbègbè mọ́ bí ète bí àìkóra ìgbésẹ̀ bí àwọn ènìyàn. Àní mo jẹni tó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ògo, mo bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ sí ní ògo, mo bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ tayọ nínú ògo. Bẹ́ẹ̀ ni ohun rere àìgbó pátápátá, àní ọbẹ̀ sí mi lọ́wọ́ tún àti wá lọ, àní mo bẹ̀rẹ̀ sí ní gáàsì ní ọ̀tún àti wá lọ, mo bẹ̀rẹ̀ sí àṣeyọrí ní ọ̀tún àti wá lọ, ire gbogbo tẹ̀mí lọ́bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ àti wá lọ, nítorí pé ìwọ Ọlọ́run alágbára jùlọ ní agbára tó jẹ́ agbára fún mi àti àbò fún mi tó ń ṣí gbogbo ẹ̀ padà padà sí ire fún mi, ètò ìsúnmọ́ yí padà sí ire fún mi gbogbo ìyẹn pé títí láíláí ní ògo ní ọlá ìdí mímọ́ pọ̀ sí mi ó sì mọ́ gbìlẹ̀ ṣe nípa gbogbo kọ́ra jọ pọ̀ bí àgbègbè mọ́ bí ètè bí táwọn ẹni mọ́ gbé nípa tèmi sọ, ìjọ pé wọ́n sì jà ó sì mọ́jà fún gbà gbogbo. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n pè tí wọ́n pè tèmi nígbà yẹn, àìwọ́n tó mọ jẹ́ ohun èlò àìní títí fún mi, àìní láti mọ pọ̀, láti mọ gbìlẹ̀ sínú ògo, láti mọ jẹ́ agbára nínú ẹ̀jà tó wà lọ, láti mọ pọ̀ sínú ìbùkún ẹ̀jà tó wà lọ. Ó ṣe bàbá ọmọ mi mọ́ yìn ògo láti pẹ́ ní forúkọ rẹ títí nìkan pọ̀ sí mọ́ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, àwáwí kò sì tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Ayérayé, bójú wò láti orí ìtẹ̀ bàbá, ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi mímọ́ ní orí kọjá gbogbo ní Ọlọ́run. Àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ níwọ̀n bá tó jẹ́ pé lẹ́yìn rẹ ẹni rere kan kò sí, lẹ́yìn rẹ olóòótọ́ kan kò sí, lẹ́yìn rẹ kò sẹ́ni tó mọ̀, lẹ́yìn rẹ kò sẹ́ni tó pè. Ìwọ àìníwọ nìkan ṣoṣo lọ Ọlọ́run tó Ọlọ́run lọ́rọ̀ mímọ́ Ọlọ́run pípé. Mo dá gbogbo ògo padà, mo béèrè fún àánú rẹ, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, bóyá láti òtún máa ṣàánú, dárí gbogbo orí kọjá jì mí. Olúwa sọ mi mímọ́ nínú ìfẹ́ àti ìfẹ́ tó ga tó dàgbà tó dàgbà tó dàgbà tó lójú mọ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ ní gbogbo orí kọjá mi nù. Ó yá, sọ mi di mímọ́ nínú àánú àti ìfẹ́ tó ga. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ fún ògo àti inú ògo rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ pọ̀ ní ìfẹ́ rẹ àti ní àánú ẹnu láti gbà nígbà àti ìjọ àti máa lọ. Dárí gbogbo orí kọjá mi, Olúwa sọ mi di mímọ́. Ayé nǹkan tó àmọ̀tàn ju gbogbo ìgbà lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mò ń béèrè fún nínú ẹ̀jẹ̀ iyebíye ni ìtọ́ta sílẹ̀ ní Káfáàní, ìtí ń ṣe ìrúbọ àti ètùtù àti májẹ̀mú tuntun ni, èyí tí kò tún sí ìrúbọ àti ètùtù àti májẹ̀mú mìíràn mọ́ ni, èyí tí kò lábàwọ́n, tí kì í díbàjẹ́ ni láéláé ni. Olúwa, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi. Pátápátá kí n di mímọ́ nínú rẹ̀, àti pátápátá àní kí n di mímọ́ àti pípé nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdá gbogbo yóò kó ìta ti kọ àbí táwọn kọ́ nípa tèmi, ó yá kó di píparẹ́.
Àtọwọ́ tí ń kọ́ àti ohun tá a fi ń kọ́ àti ibi tá à ń kọ́ sí àti ohun tá à ń kọ́ àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, nítorí pé kí ni ìwọ lọ́ba tó ń ra gbogbo tí ń ṣe bí padà sí rere fún mi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe fún pátápátá ní ọ̀tún tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni pẹ̀lú májẹ̀mú ìtọ́ga tó lè gbé tó dúdú wọn ìtọ́ba gbogbo májẹ̀mú àìjẹ́ ni tí kò sì sí májẹ̀mú tó tún lè borí rẹ̀ mọ́ ni, tó pé kò sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Ọlọ́run, kí ni àwọn àṣeparí iṣẹ́ òkùnkùn Sátánì àtàrí kérékéré, àwọn ìjọba òkùnkùn, àwọn ìgbìmọ̀ òkùnkùn, ègún, èpè, májẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbọ́ pátá, kò wọ́n túnbọ̀ hà á ju bó ṣe lọ, kò wọ́n túnbọ̀ sọ agbára ju bó ṣe agbára lọ, kò wọ́n túnbọ̀ jẹ́ ní ẹ̀wọ̀n àyíká ẹ̀wọ̀n kó tún fún ju bó ṣe fún ọ, kò wọ́n tún àtẹ̀pá ju bó ṣe àtẹ̀pẹ́ láì àti láì àǹfààní àti lè rúra kó mọ̀ ṣe sọ àní àǹfààní àti lè ní ìmí àti lè mí gan kó mọ̀ ṣe fún ẹni kó mọ̀ ní àǹfààní àti lè rú àbí láti lè gbé ìgbésẹ̀ kankan mọ́. Olúwa, nítorí tìrẹ nìkan ni ògo àti ìyìn. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù Kristi ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ìtí kò sí ìwà tuntun ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ ni. Olúwa, ṣe fún mi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Mo fẹ́ mo kàn tí pàtó kò mọ wádìí kò sì máa rí ìdá ayé mi. Gbogbo ohunkóhun tí ó bá ti fògo fún Ọlọ́run alààyè láì sí àwáwí tàbí ṣùgbọ́n kankan, ya mọ́ palẹ̀ mọ́ kò ní ayé mi ti gbogbo ti gbogbo, mọ́ fọ́ dànù kò ní ayé ti gbogbo, eru kọ̀kọ́ kò gbọdọ̀ ṣẹ́kù. Ọ̀rọ̀ pé ọ tẹ̀mí lọ́rùn kò tẹ̀mí lọ́rùn síbẹ̀, ìwọ lọ sáà ní mi láti run orí mi díẹ̀ kan lẹ́sẹ̀ mi àti òkú àti àyè mi tẹ̀bí tì rẹ̀ ní ṣe. Gbogbo tó bá ti wà ní ayé mi tí ò fògo fún ẹ tí ò ṣe fẹ́ wọ Ọlọ́run alààyè tí gbogbo tí gbogbo, ya mo wọ́n kó lọ ayé mi kọ́ mo fọ́ dànù kó lọ ayé mi, kí ayé mi kó sì máa jẹ́ mímọ́ pátápátá fún ògo àti ìlógo rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Ìyẹn nìkan kọ́, ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ kọ́ wa tó tán síbẹ̀. Àní ní gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere tó lágbára, tó gbilẹ̀, tó mọ́lẹ̀, tó sì dára jùlọ nínú rẹ, fún ògo àti ìlógo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àti ibi tí mo lè dé àti ibi tí ì lè dé ní Olúwa ní gbogbo ọjọ́ ayé mi. Ìgbọràn sójọba ọ̀run lọ. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù Kristi pátápátá ó yá ṣe fún mi, tó pé èwo nìkan ni ìrúbọ àtìtù àti májẹ̀mú kan tí kò tún sí ìrúbọ àtìtù àti májẹ̀mú lẹ́yìn rẹ̀ ni. Bàbá, ju tàtẹ̀ wá lọ, túbọ̀ dá mi láre, wá túbọ̀ dá mi láre, jẹ́ kí túbọ̀ jẹ́ ní dá láre, kí túbọ̀ dá láre gbà níwájú ènìyàn gbogbo àti ní gbogbo iṣẹ́ máa ṣe ti gbogbo agbára rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún lè jẹ́ ṣe àtúbọ̀ ṣe ti gbogbo agbára tó fi ń dọ́lọ́run ni, nítorí pé ìwọ nìkan lọ́run, kò sọ́nà kan lẹ́yìn rẹ̀ mọ́ tí ń yí mi padà tí ń sọ di ire. Olúwa, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, àtọ̀nà rere àti tìǹẹ̀ gbogbo yá kí tún mọ inú wọn gbàjú tàtẹ̀yìn wá lọ láì ṣe rẹ̀ bí ọjà mọ́ kankan. Kógo ìkóso àmọ́ jẹ́ tiẹ̀, eré ayọ̀ mi kó tún wá kún fún ògo ju tàtẹ̀yìn wá lọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Ọlọ́run olùpàbídà sọ́bìdì rere, ìwọ Ọlọ́run tó gba iná gbàtàn wọ ni mo ké pé o. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi Násárẹ́tì ni, èyí tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí kì í bàjẹ́, tí kì í ṣe àti kò lábàwọ́n ni, èyí tó wà sílẹ̀, èyí tó bá gbó ti ṣe májẹ̀mú àti kò tún sí ìrúbọ àti túnmọ́lẹ̀ rẹ̀ ni. Bàbá, ní orúkọ Jésù, ṣe ìrìbọmi ọ̀tún àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi nínú rẹ̀ ní ọ̀tún, àtúbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Pátápátá àyà kébìkejì mọ́ nínú rẹ̀, àpápátá kébìkejì mọ́ nínú rẹ̀, àpápátá kébìkejì mọ́ nínú rẹ̀. Gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ gbogbo rẹ̀ àdára gbogbo yòókù tá a ti kọ àbí tá a kọ àbí tá a tún lè mọ́ kọ nípa ti ebi náà. Bàbá, àní lórúkọ Jésù, àpòjù píparẹ́ àtọwọ́ tí ń kọ́ àti ohun tá a fi ń kọ́ àti ibi tá a kọ sí àti ibi tá a ń kọ àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí ń bẹ nínú àti àbẹ̀ lọ́wọ́ gbogbo kí wọ́n di pátápátá nípa agbára àti ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ni, àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi ni, tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí kò sí lábàwọ̀n, tí kò ní tuntun ni, tí kò ní, tí kò dá, tí kì í bàjẹ́ ni, èyí tí kò tún sí òrùbọ àtìtúmọ̀ lẹ́yìn rẹ̀ ni. Bàbá, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi nínú rẹ̀. Olúwa, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi nínú orúkọ Jésù Kristi. Kí ni gbogbo tí ṣiṣẹ́ ìṣẹ̀páyà àwọn kàìnù kò sẹ́tẹ̀lẹ̀ tàbí kérékéré àní ègún èpè àti bàjẹ́ bàbá gbogbo júdà àtẹ̀wọ́n wa mọ́tò ju ohun àtẹ̀pín àti mọ́tò ju ohun àtẹ̀pá àti mọ́tò hàn àti mọ́ṣẹ́ lọ àti mọ́tò wà nínú ìgbèkùn tí wọn ìgbèkùn ọkọ̀ tó wà fún wọn tí wọ́n ṣe fún wọn lọ àláì àti láì àǹfààní àti lè rúra àdépé wọ́n lè mi kọ́ mọ́ ṣe ṣìfọ̀dé kọ́ mọ́ sọ pé àwọn olè rẹ̀ lè ronú láti lè gbé ìgbésẹ̀ ibi kankan bá ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo ya kan mọ́ tó wà àtẹ̀pá fún mi àti mo sì mọ̀ borí wọn. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìlú ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun ni, tọ́ba gbé tí májẹ̀mú àjẹ́ ni, àní tí ṣe irúbọ àtìtù tí kò tún sí irúbọ àtìtù mọ́lẹ́yìn rẹ ni. Bàbá, àní ṣe ìrúbọ àti ìwẹ̀ mọ́tò fún mi rẹ pápátá, àní ṣe ìrúbọ àti ìwẹ̀ mọ́tò fún mi rẹ pápátá. Ìwọ tó ń pa àbíjà tó ń sọ mi jẹrẹ fún nígbà gbogbo rẹ, ó yá jùdá àti wà lọ ní orúkọ Jésù Kristi. Àdìbò wádìí ayé mi sẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ gbogbo wá sí mọ́ wádìí ayé mi, mọ́ rí ayé mi. Ohun gbogbo tí yóò jẹ́ ìfẹ́ Ìwọ Ọlọ́run àyè tí kò fògo wọn tí wọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni ọ̀rọ̀ wípé yóò tẹ̀lé àbíkọjá àbí mo fẹ́ mọ kọ̀ọ̀kan, nítorí pé àti òkú àtàyè ibi tìrẹ ní ṣe. Yà mo wo kó lu ayé mi, yà mo fọ̀dánù kó lu ayé mi, mo wo kó lu ayé mi, yà mo fọ̀dánù kó lu ayé mi, àti mo wo kó lu ayé mi, yà mo fọ̀dánù ní orúkọ Jésù Kristi. Ọ̀kọ́kọ́ gbọ́dọ̀ ṣẹ́kù, eruku tó kéjọ kọ̀ gbọ́dọ̀ ṣẹ́kù pátápátá. Ayé mi kò ti mọ́ pátá fún ògbà sínú ògo rẹ. Ìjọba orúkọ gbọ́dọ̀ sọ bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ àìní gbogbo ojú ayé mi ju tàṣẹ wá lọ. Àìkébi tó àmọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, ètò dára jùlọ, tó mọ̀ jù, tó sì lágbára jùlọ, èyí tí ń ṣe rere nígbà gbogbo, àní fún ògo àti inógo rẹ, àní láti mọ fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún orílẹ̀-èdè gbogbo, àní fún gbogbo ibi tí mo rí láyé àti ibi kí ìjẹ́jẹ́ lágbàáyé ní orúkọ Jésù Kristi. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tí mo béèrè fún, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ tí kò dábàá, tí kò dábìlà ni, èyí tí ń gbẹ́ni àti wo oríṣi. Bàbá, ní orúkọ Jésù, yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún mi bàbá. Àní ẹ̀jẹ̀ tí kò tún sí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ rẹ̀ mọ́ ni, yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún mi ní orúkọ Jésù Kristi. Ju tí àti ìwọ́n bàbá ti bẹ̀rẹ̀ ọ̀run, ẹ̀yà túbọ̀ dà mí láàrin, ẹ̀yà tó kí mo ní ìdá láàrin gbà kí túbọ̀ jẹ ìdá láàrin, àyè kí túbọ̀ ní gbogbo náà, àyè kí túbọ̀ kí ìdá rẹ̀ kó túbọ̀ jẹ́ tèmi sẹ́ níwájú ẹnikẹ́ni nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ẹni gbogbo tí wọ́n máa ṣe ti gbogbo agbára tó ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, àìní ìrúbọ tí yóò tún sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀ ni. Bàbá, ṣé fún ti gbogbo agbára tó fi jọ náà, ẹ̀yà ṣé fún ti gbogbo tó fi jọ lọ́rùn nínú àánú àti ìrọ̀fẹ́ ti wá wá ti wá ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú rẹ, ojú rere, ìrànlọ́wọ́ rẹ, àtọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo apáta ní gbogbo rẹ̀, kí tó amọ̀dé bó ṣe gbà lọ, àkítúmọ̀dé bó ṣe gbà lọ, àkítúmọ̀dé bó ṣe gbà lọ nínú ògo tó ga jọ tó lè gbẹ́tọ̀, àkími tó àmọ́ fọ kí tó mọ gbin rẹ̀, kí tó mọ tayọ, kí tó mọ lékèsì àti gbogbo agbára tó fi jẹ́ èmi ní mọ̀sí bẹ̀rù nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lóyún, tí kò dákàlẹ̀, tí kò dáfìjọ náà, àìkémi tó mọ tayọ, kí tó mọ lékè, tó mọ fọ, kí tó mọ gbin rẹ̀, kí tó mọ lékèsà nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ayé mi kó tó àmọ́ fọ lóògbé sí fọ lóògbé lọ, ayé mi kó tó àmọ́ gbẹ̀rún lóògbé sí gbẹ̀rún lóògbé ìrírí àìwọ́ kó tó ọ̀jẹ̀ tèmi jẹ́ tèmi lọ ilẹ̀ gbogbo kọ́jà bó ṣe bó ṣe bó ṣe lọ. Àìní ọjọ́ ọjọ́ tuntun lójoojúmọ́, òru tuntun lójoojúmọ́, àṣẹ àtagbára ni, àṣẹ àtagbára. Bàbá, ní orúkọ Jésù, akọ́ ọgbẹ́ mi náà fọ lóògùn lóògùn lójoojúmọ́, àìnípa ìrírí bọ́lá àti mẹ́tọ́ tí wọ́n ṣe fún ẹ̀jẹ̀ tí wọ́n ṣe òkò mi, àìkó tó àmọ́ tuntun lójoojúmọ́, àìkó tó àmọ́ pọ̀ tuntun lójoojúmọ́ pẹ̀lú ìgbéga tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ilẹ̀kùn kó tó àṣìfín náà tuntun pẹ̀lú ògùn tó wà lójoojúmọ́, ẹ̀rí àyè kó tó kún fún ògo tó wà sí ìrẹ̀pẹ̀ tuntun lójoojúmọ́, ògo ìkó tó àmọ́ ìjẹ́jẹ́ jẹ́ tìrẹ nígbà ẹgbẹ́ tẹ̀lé Júdà tẹ̀ wá lọ. Olúwa àtúbọ̀ yí gbogbo tí ṣe mi padà sílé fún mi pápá dájọ́ àti wá lọ. Ògo yìí wọ́n sì máa jẹ́ bó jẹ́ tirẹ̀. Òṣìṣẹ́ bàbá tó pé ìtìrẹ ògo ògo ìyẹn láti pẹ̀lú orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá sínú ayé mi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi ò tó, tún wọn dá ní ọ̀tun, wàá túbọ̀ mọ́ mú wọn jù pẹ̀lú agbára tọ́ka tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn. Àdúrà dàda ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá, tó wọn dá sínú ayé mi tó àti wọn lọ. Ìjọba kò tó ni mo ti ń bèrè sí ní àìsinmi àti ní àṣà rẹ ni mo ti ń bèrè sí ní ojoojúmọ́. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi. Ìjọba pé kiri àní kò síjọ́ kan tilẹ̀ mọ́, àní kò síjọ́ kan tó ọjọ́ yọ, àní tí òòrùn kì í yọ tuntun, àní tí iṣẹ́ wọ̀ kì í fa ní ọ̀tun. Bẹ́ẹ̀ ni àní kò síjọ́ kan tilẹ̀ mọ́, kò síjọ́ kan tó ọjọ́ yọ, àní tí ẹ̀yìn òní jẹ sí òní mu. Olúwa, àní bẹ́ẹ̀ ni tí òní rí ohun tuntun yóò béèrè. Èyí òní mo sì tẹnumọ́ wípé kíni gẹ́gẹ́ bí àní ara ṣe ń béèrè fún òtún lójoojúmọ́, bẹ́ẹ̀ ni ayé mi nínú iná ẹ̀mí àtàgbára ọ̀tún lójoojúmọ́ ní ojú gbogbo ìṣẹ́jú wá àti bàbá tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àmọ́ mo ní ẹ̀mí àtàgbára jùlọ ayé mi lọ́tún lójoojúmọ́, àmọ́ mo ní ẹ̀mí àtàgbára jùlọ ayé mi tí lọ́tún lójoojúmọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tí kò dákàwé, tí kò dàbíjọ, tí kò sí wùdẹ̀, tí kò tó ìjà. Ìjọ pé ìwọ ni Ọlọ́run tó pa bídà tó sọ bí iṣẹ́ ẹ̀yà mú iná ẹ̀mí àtàgbára tó mú ojú lẹ́tọ̀ ìtọ̀ lọ, àtúbọ̀ mú iná ẹ̀mí àtàgbára jùlọ ẹ̀tọ́ ìtọ̀ lọ, àtúbọ̀ tún wọn dájú ìtọ̀ lọ, àtúbọ̀ mú ojú pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tó ní orúkọ Jésù Kristi. Bàbá, tún ní ẹ̀mí àtàgbára tó wọ́n bá ti padà tí sọ bí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tún lẹ́mìí mímọ́ àtàgbàdà sùn ayé mi. Mo ń tẹnumọ́, èmi ò ní sinmi láti máa béèrè fún ọ̀tun agbára àti lẹ́mìí mímọ́ yìí, nítorí pé kò fìgbà kan tó mi, kò sì lè tó mi lálá. So èmi máa béèrè sí ní gbogbo wákàtí, gbogbo ọjọ́. Tó lẹ́mìí mímọ́ àtàgbàdà sọ yìí, láti mọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tó ta tó lè gbé tó lójúmọ́ nínú ayé mi ní ojoojúmọ́. Ọlọ́run, gbogbo tí ń ṣe ibi, gbogbo tí ń ṣe ìgbìmọ̀ ibi, gbogbo tí ń ṣe kúrajọ pé yà kọ́ bẹ̀rẹ̀ sí já sí ire fún mi. Gbogbo àní ètò bí tá a ṣe sójú ọ̀nà mi àbí tá a ṣe fún mi, Olúwa, kó bẹ̀rẹ̀ sí yí padà, kó bẹ̀rẹ̀ sí di ire fún mi, kó bẹ̀rẹ̀ sí di gbéga àti ògo fún mi, nítorí pé ìwọ ló ní gbogbo ògo àti ìyìn. Tó lẹ́yìn mẹ́ta agbára aṣọ yé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ mo ń tẹnu mọ́. Bàbá, Tún wọn dá sínú ayé mi. Èyí tí ń bẹ nínú mi ò tó nǹkan, ó kéré lọ́pọ̀lọpọ̀. Tó ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ayérayé wá tó bọ̀ mú iná ẹ̀mí àtàgbára jùlọ ibi tí bó ṣe mú ìṣòro lọ. Àìlọ́nà tó ga tó ga tẹ́gbẹ́ tó di wọn ìjẹ́ pé kò ṣe ròyìn, kò ṣe wò tán. Òyà pọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára jùlọ dá sínú ayé mi. Wá tó bọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tó ga tẹ́gbẹ́ tó lọ jà sí wa ní orúkọ Jésù Kristi. Èyí tó pé wọ́n lórí gbogbo ogun àti àtàgbára jọ. Òyà gbogbo tí ṣe ìbọn bí ète bí gbogbo tí ṣe kúrò àjọpọ̀ bí akọ́bẹ̀ sí padà kọ́bẹ̀ sí di ire fún báyìí orúkọ Jésù Kristi. Gbogbo ohun tá a lè sùjọ́ mi di bí ni àìní gbogbo yà kọ́bẹ̀ sí padà kọ́bẹ̀ sí já sí ire fún ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo àìní àṣepa iṣẹ́ àwọn ìkànnì bẹ́ẹ̀ búburú ni àìní kọ́bẹ̀ sí padà kọ́bẹ̀ sí di ire fún ní orúkọ Jésù Kristi. Àìkébẹ̀ sí gbogbo pọ̀ sínú ògo nípa agbára àṣẹ rẹ̀. Àìkébẹ̀ sí gbilẹ̀ sínú ògo àtàgbára àṣẹ rẹ̀. Àìkébẹ̀ sí àìsàn ní orí iṣẹ́ rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi. Àwọn ọmọ nẹ́ẹ̀mí àtàgbára jù láyé tó bá tó jọ. Àìtún nẹ́ẹ̀mí àtàgbára tó ayé mi. Àwọn ọmọ nẹ́ẹ̀mí àtàgbára jù láyé tó bá tó jọ ní orúkọ Jésù Kristi. Àyí gbogbo tí ń ṣe mímú àkọ́bẹ̀ sí di ire fún nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bóyá kò yọ ní gbólóhùn kan bíi mélòó kan, jẹ́ kí n láyọ̀. Agbára Ọlọ́run, èyí náà ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, nípa ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé Mọ́dékáì nínú Ọlọ́run, bí wọ́n ṣe wà nínú ìgbèkùn tó, kò sọ wípé òun ò ti torí ẹ̀ gbẹ́kẹ̀lé àbí gbára lé Ọlọ́run mọ́, kò sọ pé òun ò ti torí ẹ̀ ṣe ohun tí ṣe ti Ọlọ́run mọ́. Òun ló fà tó jẹ́ pé gbogbo ètò bí ìmọ̀ bí ìgbìmọ̀ bí ìkórajọpọ̀ bí gbogbo àṣeṣe parí ìka àti ìwé tọkọ Hámánì níbi ní búburú nítorí ti Mọ́dékáì láti pa Mọ́dékáì run àtàwọn ẹ̀rùn igi tó gbé kalẹ̀ láti sọ̀rọ̀ ni Ọlọ́run fi yí padà tó fi di ire fún Mọ́dékáì o. Ṣùgbọ́n Hámánì fúnra rẹ̀ ní gbogbo bí yẹn ó padà yẹ pé ètò tó ṣe fún Mọ́dékáì ló padà pa òun gangan run àti ilé rẹ̀. Tó bá ka Bíbélì, ó ní àtàwọn ọmọ rẹ̀, yẹn pé kò sí kankan tó kù, ìran rẹ̀ parun. Ìran Hámánì ó ti kí ni, ó parun pátápátá. Ọlọ́run ló yí ìgbín yẹn padà. So gbogbo tó ní ọ̀sẹ̀ sí Mọ́dékáì yẹn tó ti ṣètò, ó ti parí iṣẹ́, kò síbi tó kù sí o. Ọlọ́run yí padà, gbogbo ẹ̀ padà já òun gangan. So èrè tó yẹ kó jẹ́ ti tẹ́ yẹn, Ọlọ́run wá sọ di ti Mọ́dékáì. Tó bá ka Bíbélì, ó rí pé gbogbo tó jẹ́ ti Hámánì là kó lé Mọ́dékáì lọ́wọ́, tẹ́ mọ́ ipò rẹ̀ gẹ́gẹ́ bí gbákejì ọba, ẹni tá a kó ní gbèkùn, nítorí pé kíni? Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó gba Ọlọ́run gbọ́, nítorí pé agbára Ọlọ́run bẹ nínú ayé. Tó bá kíyèsí Jacob náà bákan náà, nítorí pé ó gba Ọlọ́run gbọ́, ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó fi Ọlọ́run ṣàgbára rẹ̀. Gbogbo ètò, gbogbo èrò Lábánì lórí rẹ̀ láti mú sí àtòun àtẹ̀yà àtàwọn ọmọ rẹ̀, ó dasán. Nígbà tí Jacob tún sá, ó tún lépa Jacob àti aya àtàwọn ọmọ rẹ̀ láti gbẹ̀mí wọn, láti ṣe wọ́n léṣe, láti ṣe wọ́n níbi. Ṣùgbọ́n Ọlọ́run yí gbogbo ọmọ yẹn padà fúnra rẹ̀ tó wá fi ara rẹ̀ kà. So tọ́nà bá fẹ́ gbà yàn bákan méjì bá ṣe wọ́n, mo fẹ́ sọ pé ìdájọ́ òsì lọ́wọ́ rẹ̀, fi ẹ̀san lẹ̀ fún Ọlọ́run. Sọ̀rọ̀ pé Hámánì tiẹ̀, Ọlọ́run mú kó parun àti ẹ̀yà àtàwọn ọmọ rẹ̀ àti ilé rẹ̀ sórí ètò tó ń gangan ṣe agbékọ́ sórí igi tó ń gangan. Ṣùgbọ́n Lábánì, èyí dúró bí tó ṣe fún Jákọ́bù, Ọlọ́run ò sọ pé òun ó sì dá láti palára ìkan tó kàn sọ fún mi pé kò gbọ́dọ̀ dánwò ọba tán. So Ọlọ́run ló ní ìdájọ́. Àwọn kan bẹ jẹ́ pé píparun wọ́n parun, àwọn kan jẹ́ pé wọ́n ya òrìrì, àwọn kan wọ́n sì kíni, wọ́n kàn mọ́ kábàámọ̀ pé kí ni àwọn káwọn ti jókòó ara wọn jẹ́ yẹ wọ́n kàn sì dààmú lásán ni, kò sí kankan tí ó ṣe wọ́n. So ìdájọ́ wà lọ́wọ́ Ọlọ́run. So ohun tí mò ń sọ fún ni pé kíni, tó bá gbọ́ Ọlọ́run, tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó sì tó nínú ìfẹ́ rẹ̀, wò ó, Ọlọ́run kún ọfọ àgbáyé kún fẹ̀mí mọ́ gbogbo, kò sí ètò bí àbí ìmọ̀ bí àbí ìkórajọ pé kankan tí yóò ní pátápátá lórí ayé rẹ̀. Tí wọ́n bá ti ń ṣe, dípò kọ́ ọmọ wálẹ̀, ọmọ ga sí ni; dípò kọ́ ọmọ rù, ọmọ sanra sí ni; dípò kọ́ ọmọ dínkù ní oore, ọmọ pọ̀ sínú oore ni. So jẹ́ kí ire kó ṣí dáadáa láti gbàdúrà. Wá gbọ́ o, dandan kọ́ o ní kó gbàdúrà o, nàmbà túláàsì kọ́, nàmbà fẹ́ ni. So tó bá wù ọ́ gbà, ṣùgbọ́n dandan àti túláàsì ní fún ọkọ̀ gbà fèmí tí ó bá ti wúlò fún ọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta: Olúwa, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbà sábà mọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbà jùlọ ayé mi ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe ìgbìmọ̀ bí ètò bí táyé kéde ilé mọ́ ṣe nípa tèmi ya kọ́ bẹ̀rẹ̀ sí di ire fún mi. Gbogbo kórajọ pé kọ́ bẹ̀rẹ̀ sí di àní ìkórajọ ire fún èmi àní àwọn tí wọ́n máa ṣe, ìdájọ́ wọn ó wà lọ́wọ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ọ̀tún agbára àti ilé mi bẹ̀rẹ̀ mo béèrè fún ayé rẹ, bàbá, tún wọn dá sunu ayé mi. Bàbá, mú òjò kó agbára tó ga tó dàgbà tó dàgbà tó lójú wọn ní ayé mi. Ní orúkọ Jésù Kristi, gbogbo ìkọ́ àjọpọ̀ ìgbìmọ̀ bíi ète bíi àkọ́ ayé ìgbésẹ̀ bíi yóò pápátá ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ẹ̀wà bẹ̀rẹ̀ sí jèrè fún mi. Ẹni yòówù kó kọ́ yẹ kó àjọ lọ́dọ̀ àbínú sọ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ padà kọ́ bẹ̀rẹ̀ sí jèrè fún mi. Àìní orúkọ Jésù Kristi, àwọn tí wọ́n ń gbègbè sẹ́bi tí wọ́n ń gbètò ibi náà, ìdájọ́ ọwọ́ rẹ lọ́wọ́. Àyè tèmi ní pé gbogbo ìpéjọpọ̀ wọn, gbogbo ìkó àjọpọ̀ wọn, gbogbo ìgbà àti tí wọ́n níbi, ní orúkọ Jésù, àkọ́ bẹ̀rẹ̀ sí ẹ̀wà kọ́ bẹ̀rẹ̀ sí jèrè fún mi. Ní mo ṣe tẹ̀lé ọba tó dẹ́ mẹ́ta bá sọ yé mi, àwọn múlẹ̀ mẹ́ta bá jùlọ yé mi, tó dẹ́ mẹ́ta bá sọ yé mi, àwọn múlẹ̀ mẹ́ta bá jùlọ yé mi, kí gbogbo tí ń ṣe kúrò àyè bí mọ́ bí ètí bí akọ́ bẹ̀rẹ̀ sí ẹ̀wà kọ́ bẹ̀rẹ̀ sí jèrè fún mi. Àìkí gbogbo tí ń ṣe mọ́ bí ètí bí akọ́ bẹ̀rẹ̀ sí yé fún mi, kọ́ ògùn yóò sì mọ̀ jẹ́ tẹ̀ kọ́ bàtà títà ìlú ṣe mọ́ gbórúkọ rẹ̀ ga. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mò ń fẹ́ ọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ sẹ́ ju tàtẹ̀yìnwá lọ. Tó wọn dá sínú ayé mi, wá mọ mú wọn jò pẹ̀lú agbára tí kò sí ròyìn, èyí tí kò sí wò tán, ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ya kí túbọ̀ mọ borí ju bó ṣe ń borí lọ, kí túbọ̀ mọ lékè ju bó ṣe lékè lọ. Gbogbo ìmọ̀ bí ète bí àti kórajọpọ̀ bí ìyẹn nìkan kọ́, ìyẹn ni pé gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bí àti búburú yòówù kó ta lè mọ gbé nípa tèmi, kó tó àmọ̀ sọ mi di gbígbóòrò, kó tó àsọ mi di títayọ, kó tó àmọ̀ sọ gbogbo di ìrọ̀rùn fún mi ní rere ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀tun agbára àti lẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Àní ọ̀tun agbára àti lẹ́mìí mo béèrè fún ayérayé ju tàtẹ̀yìnwá lọ. Yá tó lẹ́mìí mímọ́ àtàgbára sọ ayé mi. Àwọn gbogbo ilé ìmọ̀ àtàgbára jùlọ ètò pé wá tó fi tó àti wá lọ. Àìlọ́nà tí kò lè gbà yé nìkan kan, èyí tó ga tó lẹ́gbẹ́ tó lójú tó lẹ́gbẹ́ tó lójú wọn tó lákè tó lákàwé tó láfijọ́, èyí tí kò sí wòtán tí ò sí ròyìn tán, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọbí àyè gbígbọ́ ọ̀rọ̀ àkébè tó àmọ́ gbòòrò lékè kébè gbèrè àti kébè tó àmọ́ tọyọ àyíkó kébè tó àmọ́ pọ̀ sí nínú pápá gbogbo àyíkébè tó àmọ́ jẹ́ aṣọ tó jáṣẹ́ gbogbo nínú rẹ̀ àyàgbọ́ tó jagbọ́ láti bọ́ gbogbo tí ń ṣe ìgbọ́n bí ètí bí àti búburú wà gbogbo èyí jẹ́ pé gbogbo tí ń ṣe àgbésẹ̀ búburú wà gbogbo àgbẹ̀tọ̀ àmọ́ mímu pọ̀ sí ní ògo adé nígbè aníbùkún nígbà gbogbo nípa agbára àti àṣẹ rẹ̀ tó pé wọ́n lọ́ba tó yí mi padà tó sọ mi ti rí sẹ́ ní orúkọ Jésù. Tún lẹ́bàá tàbá sọ yé mi, àwọn múlẹ̀ bàtà ọ̀tún ayé mi, tún lẹ́bàá tàbá sọ ayé mi, àwọn múlẹ̀ bàtà ọ̀tún ayé mi, láti mọ pọ̀ ní ire nígbà gbogbo, láti mọ pọ̀ nígbà gbogbo, láti mọ jásó jáṣọ nígbà gbogbo, láti mọ borí gbogbo tí ṣogbó àti mọ bí ètí bí abúlé nígbà gbogbo, láti mọ gbogbo tí gbogbo ìgbésẹ̀ bí àti ètí bí àti mọ bí wáwá kó tó àwọn ọmọ pọ̀ sí ní ògo láti ní agbára rẹ̀. Ògo yóò sì mọ jẹ́jẹ́ gbogbo jẹ́jẹ́ ayé mi sẹ́yìn orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Wàá tún bọ̀bọ̀ mú iná ẹ̀mí àtàgbára ìjùlọ ayé mi ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Pípọ̀ sí kí a mọ̀ pọ̀ sínú ògo. Ìwọ tó ń yí ibi padà sí rere fún mi. Agbára rẹ ni, ọgbọ́n ìmọ̀ àtòyè mi kọ́. Tàbí kì í da tèmi ni. Ogun ti kó mi lọ tipẹ́tipẹ́ o. Ọpẹ́ ọlá rẹ lèmi jẹ. Ìdí rẹ̀ mo ṣe ń ké. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Wàá tún bọ̀bọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtàgbára ìjùlọ ìbò sì jùlọ ní gbogbo ojú ayé mi. Yá kémi tó àmọ́ gbòòrò, kí tó mọ gbìn rẹ̀, kí tó mọ pọ̀ sí àìní rere nínú ògo ní ọlá nínú agbára rẹ̀, kí gbogbo ìgbésẹ̀ bí àti kórajọ bí àbí ìgbìmọ̀ bí àwọn ènìyàn kó túbọ̀ mọ mú mi pọ̀ sí ju tàti wá lọ nínú ògo yẹn, pé kọ́ mọ yí padà kó túbọ̀ di ire fún mi tàti láti mọ pọ̀ láti mọ ìbílẹ̀ sínú ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, òpàbílẹ̀ asọ́bíjire rẹ̀. Èyí dẹ́bi mi màtàgbára rẹ̀ nínú ayé mi ò tó. Èyí dẹ́bi mi màtàgbára ayé mi ò tó. Bàbá, tó dẹ́bi màtàgbára sọ ìjà tí wá lọ. Wàá túbọ̀ mú dẹ́bi màtàgbára jùlọ ìjà tí wá lọ. Wàá túbọ̀ tún dẹ́bi màtàgbára sọ ìjà tí wá lọ. Wàá túbọ̀ mú dẹ́bi màtàgbára jùlọ ìjà tí wá lọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, gbígbó òrò yẹ kí mi tó àmọ́ gbòòrò, àìgbígbìlẹ̀ kí mi tó àmọ́ gbilẹ̀, àìtíta kí mi tó àmọ́ tayọ, àìpípọ̀ sí kí mi tó àmọ́ pọ̀ sí nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lẹ́jọ́ tí kò dákàwé tí kò dàbíjọ ní orúkọ Jésù Kristi. Àìkí gbogbo tí ṣe pọ́nrájọ kọ́ bí ìgbìmọ̀ bí èmi wáyà kó túbọ̀ yí padà sílé fún mi. Àìkó tó àmọ́ mi pọ̀ sí ju àtiwá lọ, kó tó àmọ́ gbilẹ̀ sí ju àtiwá lọ, kó tó àmọ́ mi tayọ sí ju àtiwá lọ nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lẹ́jọ́ tí kò dákàwé tí kò dàbíjọ sẹ́ ní gbogbo ọ̀nà ire àyè gbogbo kó tó jẹ́ ìgbé tèmi. Àìkí tó máa pọ̀ sí ní oríire ní ìgbé tó sí ní ìgbéga, kí tó máa pọ̀ sí ní ìbùkún àìnílò ògo tí kò lẹ́gbẹ́ tí kò lẹ́jọ́ tí kò dákàwé tí kò dàbíjọ sẹ́ èrè rẹ̀ abọ́dá kó tó àmọ́ wá sí mo ṣe fún nípa agbára àṣírí sẹ́ nínú ògo tó dákàwé tó lẹ́gbẹ́ tó dẹ̀gbẹ́ ní ọ̀gá àbíjọ ó àìní orí báyà kó tó wọ̀ ní fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ní àìsàn mẹ́ta ní gbogbo ìṣẹ́jú nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò dàkàwé tí kò dàbíjọ lẹ́gbẹ̀ẹ́ tó yí bàbá àdó orúkọ tó ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, àwọn múlẹ̀ mẹ́ta òjò ayé mi gbogbo tí ṣe bí agbúburú ni àìkó tó yí padà kó tó mọ̀ jìnnà fún mi, àìkó tó mọ̀ pọ̀ sí, àìkó tó mọ̀ gbilẹ̀ sí, àìkó tó mọ̀ tayọ sí, àìkó tó mọ̀ lékè sí, àìnínú ògo tó ga tó dẹgbẹ́ tó dẹgbẹ́ tó dẹjúmọ̀ tó dàkàwé ìpẹ̀lú agbó agbá tó fi jọ́lọ̀ òyì bí pàpà sọ jìnnà ni ní orúkọ yóò tún ẹ̀mí àtàbàṣọ ayé mi, àwọn múlẹ̀ mẹ́ta òjò ayé mi tó gbogbo agbá tó fi jọ́lọ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ tó ń lẹ́mìí mímọ́ àtàgbàdà sínú ayé mi. Nínú rẹ ju tàtẹ̀yìnwá lọ, wàá túbọ̀ sọ bí di àpáta ìdìgbòlù, iná àti àjò rírun láti mọ kọlù, láti mọ lọlúlú, láti mọ jóru tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣe Sátánì àtàríkiri àti òkùnkùn pátá gbogbo. Èyíkéyìí tó bá kọlù bí àbí ohunkóhun kan ti ṣe tèmi, kọ́mọ jó tuntun. Ìwọ tó ń pàbídà, tó ń sọ bí di ire ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe ibi àti búburú ni àti gbogbo ìgbìmọ̀ ibi búburú ni nípa mi ni. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí bomi pọ̀ sí ní rere kí mi tó àmọ́ jẹ́ sùn lọ́sìn nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ayé rẹ̀, bàbá tún wọn dá sínú ayé mi. Ọ̀tún agbára àti ní ẹ̀mí rẹ̀ mo béèrè fún àjùlọ, bàbá tún wọn dá sínú ayé mi. Wàá tún bàbá bó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà òjòlú ayé tó bá tẹ̀lé tó tóbi jẹ́ lọ́rùn àti òbí jùlọ. Ìwọ Ọlọ́run àpáta ìṣìgbòlò, ìwọ Ọlọ́run ní àtàjọ lóró ni. Ó bàbá àdìgbò ń tẹnu mọ́ òun pàdé àsọmíjìrì ní ẹ̀yà tó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ìjàtọ̀ lọ. Wàá tún bọ̀ mú iná ẹ̀mí àtàgbàdà òjòlú ayé tó lọ ju tó àti ọlọ́ bàbá ní orúkọ Jésù Kristi tó bọ̀ sọ mi di àpáta àti gbòòlò èyí ní àtàjọ nínú rẹ̀ láti mọ kọlù àyè láti mọ lòlúlú láti mọ jóru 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 àyè ògbó ìkókò kò jẹ́ títí dàtà nígbà jókòó kọ àjà ní bí wọ́n gbọ́dọ̀ èké tó bá kọlù bàbá okòwò sí mi àìkọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Ó gbogbo tí ń ṣe ibi búburú ni, gbogbo tí ń ṣe ìkórà àjọpọ̀ búburú ni, ẹ̀yà kó tó bọ̀ dìde báyọ̀ kó tó bọ̀ dìde fún ìpapàtà nípa bàtà ṣe àyè kó tó bọ̀ dìde yípa kó tó bọ̀ dìde fún ìpapàtà ṣe bàbá sọ mi di àpáta dìbò nínú rẹ̀ ní ìdí àtàjọ nínú rẹ̀ pátá jútù àti wà lọ àyè láti mọ kọlù àyè láti mọ lòlóló láti mọ jóru tẹ́rù tẹ́rù ni láti mọ gbogbo tí ń ṣe ibi wáyà gbogbo tó bá kọlù àbí kó sì mi akọ́ mọ fọ́ tuntun ni àyè kí gbogbo kó àti gbogbo búburú ni àyè gbogbo búburú ni àyè kó tó bọ̀ yìí dìde fún ìgbà kó tó mú pọ̀ sí lóògùn àti ìbùkún àti gbéga rẹ̀ sẹ́ bàbá tó náà bàbá tó ayé mi àwọn náà bàbá jò náà ìjọba ìwọ Ọlọ́run alágbára tóbi jùlọ èyí ní padà tí sọ ní orúkọ Jésù Kristi tó náà mẹ́ta padà tó ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, èyí dẹ̀mí mi màtàgbẹ́nu ayé mi ò tó tó wọn dájú tàwa lọ látọ̀ mọ́ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójì wọn ju àtiwá lọ nínú rẹ̀. Yá kí tó àmọ́ gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ohun kan, agbára kan, ìjọba kan kò tún gbọdọ̀ sí láti máa jẹ́ ìyọnu àbí ìnira kankan fún mi mọ́ àbí fún ohunkóhun kan ṣíṣe tèmi. Èyíkéyìí tó bá dánwò kọ́ mọ́ parun nípa ìmọ̀ àti ìdára rẹ̀. Ìyẹn pé gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bí kíbi yẹ̀wò gbogbo ìmọ̀ kí ìmọ̀ ibi tẹ́nìkan bá gbé ti pẹ̀mí ẹ̀yà kọ́ bẹ̀ já sí ire, ayọ̀ àti gbígbà àti ìbùkún fún mi ní gbogbo ọ̀nà tí gbogbo abá tó fi ń jọ́ lọ́rùn ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run alágbára tóbi jùlọ, ọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mẹ́rin mo béèrè fún ọ̀yà tó wọn dá sùn ayé mi àti wọn lọ. Ìtọ́ pé mò ń tẹnumọ́, èmi ó sì mọ tẹnumọ́ láì tí ma dáṣẹ ní gbogbo ìṣẹ́jú bọ́ wá àti ní gbogbo ọjọ́ wípé kéde èyí nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ agbára ayé mi ò tó, èmi ó sì túbọ̀ béèrè sí ní ọ̀tún láìsí mẹ́sàn rẹ̀. Bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi, àmọ́ mú nẹ́ẹ̀mí àtàgbára jùlọ ayé mi, tó nẹ́ẹ̀mí àtàgbára ayé mi, àmọ́ mú nẹ́ẹ̀mí àtàgbára jùlọ ní ọ̀tún ju àti wọn pẹ̀lú agbára tí kò lè gbé, tí kò lè tí kò lákàmì, tí kò sáwọ́, tí kò ṣe owó tán, tí kò ṣe ròyìn tán ní orúkọ Jésù Kristi. Ọ̀yà nínú rẹ̀ pátápátá kí n di àní ẹ̀rù náà ètí ń gbẹ̀rù gbogbo mi nínú rẹ̀ pátápátá ju tẹ̀wọ́ kí n di jìnnìjìnnì náà ètí ń gbé jìnnìjìnnì gbogbo mi nínú rẹ̀ pátápátá kí n di ẹ̀rù náà ètí ń gbẹ̀rù gbogbo mi àní pátápátá kí n di jìnnìjìnnì àti gbé jìnnìjìnnì gbogbo mi ní orúkọ Jésù Kristi. Agbára kan, ìjọba kan, ìgbìmọ̀ kan, ìgbéyàwó kí sọ̀rọ̀ kò àní gbogbo ìjẹ́kẹ̀tẹ̀ ìbọn mi kan àní kò tó gbọ́dọ̀ ní pàtàgbára kankan àní lórí ayé bàbá owó owó ṣe mi àní láti dojúkọ ìbá èyíkéyìí tó bá wà dán òun ṣe àní kọ́ bọ̀ ọ̀run dànù nípa ìgbà àti tẹ́lẹ̀ nípa bá gbogbo Olúwa àìtó ẹ̀mí mi bàtàgbàdà sọ ìjọba lọ àtọ̀ òfin ẹ̀mẹ́ta àjùlọ ìjọba lọ ìjẹ́ pé gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ kí yòówù kò kò lẹ́yìn kéde máa ń gbé nípa tèmi ní ibi tí mo borò àní nípa iṣẹ́ ìṣe kò jùlọ bí wọn kò ṣe pátá àkọ́bẹ̀ sì dípò ìṣe kọ́bẹ̀ ṣe àkọ́bẹ̀ sì jìnnì fún pátá àkọ́bẹ̀ ṣe àkọ́bẹ̀ sì jìnnì fún pátá àkọ́bẹ̀ sì jìnnì àkọ́bẹ̀ sì fún nípa pé àní ibi tí ẹ̀rù ńlá àti jìnnì apá tí ń bẹ̀rù gbogbo àti jìnnì jìnnì ìjẹ́ pé gbogbo àwọn tó wá pèsè ibi tí wọ́n kọ́ ẹgbẹ́ nípa ìjẹ́ ọ̀yà àgbẹ̀ ìṣèlú nípa ìgbà àti tara wọn pátá ògo èyí ọ̀yà kó sì mọ̀ jẹ́ ìjọba pátá òṣì àwọn tó pé ìjì rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe ni mo béèrè fún. Èmi ó sì mọ béèrè sí láìsí àti lásàrẹ̀ níwọ̀n bá tí wọ́n bá sì wà láyé, nítorí pé kí ni mo nílò rẹ̀ ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo sẹ́ńgọ́ọ̀sì, níbi gbogbo, nígbà gbogbo, ní gbogbo ọ̀nà. Bàbá, láì sí agbára rẹ, kí ni mo lè jẹ́? Kí ni mo lè dà? Kí ni mo lè ṣe? Tóun nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ lásìkò ayé mi ní ọ̀tún. Wàá tó bọ̀ mú wọn jù ní ọ̀tún tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni. Ó dandan kọ́ ni kò gbà fúnra rẹ o, ṣùgbọ́n dandan ni kò gbà fèmí. Èmi nílò rẹ̀ ní gbogbo ọ̀nà. Ọgbẹ́ mọ̀mọ́ tẹnumọ́ fún ọ. Ìwọ ti ní ènìyàn, o ti ní ohun gbogbo, o ti jókòó sí wo Èmi ò ní ẹnì kankan èyí tí ìjókòó débi pé sọ pé ìnásẹ̀ èyí tí mo ṣe nínú mánéjì yẹn ó tó mi, èyí tí mo ṣe ní ká mọ fagbára kàkà ṣe rere yẹn ó tó mi. So ìwọ tó sì ní gbogbo tó sì ní èèyàn tó tún ní agbára, tó tún ní àwọn bàbá nígbẹ̀jọ́, ìyá nígbẹ̀jọ́, gbogbo eléyàn. So ilé àgbọ̀dọ̀ máa fara wéra wa. So tí àdúrà tí ọba sáà ti wúlò fún wọn láti mọ sí kiri láti mọ gbà fẹ́mi mọ fọkànbalẹ̀ màá mọ̀ lóore tó nẹ́mi mi màtàgbára sọ ayé mi. Ọlọ́run ayérayé, ọmọ mú nẹ́mi màtàgbára sọ ti gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni èmi ni mo ṣe bẹ̀rù ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àìtí ẹ̀ mọ́ta àwọn ará àgbà tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni pátápátá kó di gbígbà fún mi pátápátá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni ní orúkọ ti Jésù Kristi, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura rẹ àtagbára rẹ kó sì mọ̀ dílò fún mi láì mú ní àkàkọ́ dání. Ìyẹn nìkan kọ́ ó, gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bí yòókù wà àti gbogbo ìgbìmọ̀ bí gbàgbọ́ yòókù jẹ́ ìkejì náà gbé ọ̀yà kó tó amú mi pọ̀ sí láti mọ gba ẹ̀kọ́ lọ mi padà, ìyẹn ògo àti ìrìnká gbogbo àti wà lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ayérayé. Ọ̀tún agbára àti dẹ́mi mẹ́rin mo ń béèrè fún sẹ́ tóun dẹ́mi mi bàtà gbára sọ ayé mi àtúbọ̀ mú ìdẹ́mi bàtà jù lẹ́yìn pápátá tóun dẹ́mi mi bàtà jù lẹ́yìn ayé mi àtúbọ̀ mú dẹ́mi bàtà jù lẹ́yìn tó wá tó ga tó lọ ẹgbẹ́ tó yọrù tàti wá lọ àyè tí gbogbo agbára tí ó ga jùlọ tó tóbi jùlọ tó lẹ́gbẹ́ tó lọ àtúbọ̀ mú tóun dẹ́mi bàtà sọ ayé mi àtúbọ̀ mú dẹ́mi bàtà jù lẹ́yìn tàti wá nítorí pé òótọ́ àyè mo sì mo sì mọ bèrè sí lójoojúmọ́ sẹ́ bàbá tó dẹ́mi bàtà jù mú dẹ́mi bàtà jù lẹ́yìn tàti wá lórúkọ Jésù Kristi. Ìjọba láì sí agbára rẹ sẹ́, láì sí ẹ̀mẹ́nu ayé mi, láì jẹ́ kó bá jókòó lágbára tó sì lágbára tó sì pọ̀ sí ní ọ̀tún ojoojúmọ́, àìkílè mi lè ṣe mí kò lè ṣe kankan. Bàbá tó dẹ́mi bàtà jù mú dẹ́mi bàtà jù lẹ́yìn tàti wá lórúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, àgbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àìtẹ́ mọ́ta àwọn ọ̀rọ̀ ìṣẹ́jọ́ ẹ̀kún òtún òru ìfọ́pátá àìkójú bí àfọ̀pátá àkọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ àkọ́sìmọ̀ jùlọ fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura rẹ̀ àtàgbára rẹ̀ àìní orúkọ Jésù. Gbogbo tí ń ṣe ògo mi pátá àìgbó tí ń ṣe wáyà àkọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ pátá kò sí mi kan àkọ́bẹ̀ tí wọ́n fúnra kò sí mi tẹ́ mọ́ta àwọn ọ̀rọ̀ ìṣàjọ́ ẹ̀kún òtún òru òtún ọdún kò ní bàbá gbọ́ kó dígbà fún kó sì mọ̀ tẹ̀ mí lọ́wọ́ àìní agbára àkọ́bẹ̀ jùlọ fún mi sẹ́ àìní ògo ẹ̀yẹ kó jùlọ ògo rẹ̀ kó sì mọ̀ jùlọ fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura ní orúkọ Jésù Kristi. Kí gbogbo tí ń ṣe kọ́ra jọ pọ̀ bí ni èèmọ́ bí ètè mi ni ìyá kọ́ bẹ̀ sí padà jíire fún mi láti mọ mi pọ̀ ṣe àìnípa gbígba ògo mi padà, gbígba gbígba ìtọ́ mi padà, àìnípa gbígbé ògo mi lò, àìnípa gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì àìtí wọn kò tún àti ẹ̀tọ́ mi àìkọ́ bẹ̀ tẹ̀mí lọ kọ́ bẹ̀ jìnnà fún agbájá ṣe kọ́ ògo yóò sì mọ̀ jẹ́jẹ́ ẹ̀rí ẹ̀mí kọ́ sáà pọ̀ sínú agbájá ṣe rẹ̀ ní orúkọ Jésù. Ìyá àyè kó tó wá gbà mí ti gbà mí lọ àìní ojú nínú ọ̀rọ̀ mi àìní àti mọ̀tà láti mọ̀ láti mọ̀ fọ̀ ní ògo ìjà ikú àyọ̀ bẹ̀rẹ̀ kẹ́lú lọ ní orúkọ Jésù. Bá tó ní ẹ̀mẹ́ta wáṣọ yìí mi àmọ́ mi ní ẹ̀mẹ́ta wáṣọ yìí mi tó ní ẹ̀mẹ́ta wáṣọ yìí àmọ́ mi ní ẹ̀mẹ́ta wáṣọ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́ẹ̀mí mi màtàgbà ìdásùn ayé mi ayérayé. Má gbàgbé o, ètí ọba tá ti wúlò fún ọ, wọ́n mọ̀ gbà fèmí, fọkànbalẹ̀, màá mọ̀ ọ́ lóore. Tẹ̀bí bisikì àti súwìtì ni wò máa rà fún ọ tọ́pọ̀, àtúbọ̀ fi kókìtì, ṣùgbọ́n kókò tó bá délẹ̀ mọ́ rántí mi o, kọjọ mọ́ kọjọ mọ́ ọmọ bó lẹ́sìn mọ́ ẹ̀yẹnjú ara yín. Bàbá tó nẹ́ẹ̀mí mi màtàgbà ìdásùn ayé mi, wàá túbọ̀ mú iná ẹ̀mí màtàgbà ìtùnú ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò náfijọ́, èyí tí kò ṣe ròyìn tán nínú rẹ ní orúkọ Jésù Kristi tí gbọ́ ara tó fi jọ ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò náfi, tí kò náfijọ́, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ọrọ̀, ohun rere, ìbùkún àti gbéga rẹ tó bẹ̀ tí àìkò sí láti gbà kọ́ bẹ̀ sí di kíkó fún mi. Ìjẹ́ pé àní ògo tẹ́nikẹ́ni òrírò nínú ìran mi, oore tẹ́nikẹ́ni òṣèré mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣèré mi fún èmi pẹ̀lú ìrọ̀rùn àti àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura yóò fi mọ̀ jẹ́ lílò, yóò sì mọ̀ jẹ́ ṣe fún mi, yóò sì mọ̀ gbà mí gbogbo ọ̀nà. Ìjẹ́ pé kí ni àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, èyí tá yóò sì mọ̀ gba ìpadà rere, ògo yóò sì mọ̀ jẹ́ tẹ pẹ̀lú ayọ̀ àti dídùn, àní wọ́n mọ̀ yọ̀ níwájú rẹ̀ tí wọ́n sì mọ̀ yọ orúkọ ológo pẹ̀lú. Bàbá tó nẹ́ẹ̀mí mi má tàbá sọ ayé mi, bàbá mo nẹ́ẹ̀mí má tàbá jùlọ ẹ̀mí kó bá láti wá bá tó fi ìwọ Ọlọ́run olùpàbídà sọ̀bìdìrẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ ni Ọlọ́run alágbára àyè tó yí mi padà tó sọ mi jèrè. Èyí dẹ́mi mi màtàgbára rẹ ni mo béèrè fún o. Ayérayé kò tó nínú ayé mi, òyà pọ̀ tó nẹ́mi mi màtàgbára sọ ayé mi tàtúmọ̀ lọ. Èyí dẹ́mi màtàgbára ìbò ń tẹnu mọ́ àní kò tó ni mo ti ń tẹnu mọ́ láìsí àti láṣẹ ní gbogbo gbà. Olùwàtúbọ̀ tó nẹ́mi màtàgbára ayé mi tàtúmọ̀ lọ. Wàá túbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú ọjà tàtúmọ̀ lọ. Wàá túbọ̀ mú ìdẹ́ mi màtàgbára jùlọ tó fi jọ́ lọ tàtúmọ̀ lọ sẹ́. Wàá túbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tó lọ́jà tàtúmọ̀ lórúkọ Jésù Kristi Násárẹ́tì.
Ọlọ́run olùyí mi padà sọ mi di rere nínú agbára àtàgbára rẹ, ìkórè ayọ̀ ìtọ́ga tí kò lè gbẹ, tí kò lè tí kò náà tí kò àwùjọ tó tayọ jùlọ, àní kórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo rẹ, ọlá rẹ, ìgbéga rẹ, ìṣeré rẹ gbogbo, ògo, wúrà, fàdákà, ọrọ̀ àtòrere mèremère, ètí kò ṣeré, tí ò ṣe káàtà ní tí kò lè gbẹ tó ní wọn látòrí látòrí wọn ní orúkọ Jésù. Àkọ́bẹ̀ sì di kókó fún bàbá, àkọ́bẹ̀ sì kókó fún bàbá rẹ, àkọ́bẹ̀ sì kókó fún bàbá rẹ ní ànító, àníṣẹ́kọ́, àníẹ́kọ́ rẹ̀ sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà ní orúkọ Jésù. Kọ́bẹ̀ sì kó fún mi ògo tẹ́nikẹ́ni òdúró òdúró rẹ̀ mi, òòrè tẹ́nikẹ́ni òṣèlú rẹ̀ mi, àní ìgbéga tẹ́nikẹ́ni òdúró àní tèmi pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú àlàáfíà àti ìgbéga àti ìgbéga gógùn ìtura rẹ̀ àkọ́bẹ̀ ti ló fún mi, ọbẹ̀ ti gbé ṣe fún mi, àyè kọ́bẹ̀ sí gbàgbé láti mọ̀ táyì, láti mọ̀ lẹ́kẹ̀ẹ́, láti mọ̀ fọ̀ lóògùn, láti mọ̀ gbìyànjú lóògùn èyí tí àyè ìyá èyí tí àyè èyí tí àyè ọ̀yọ́ fẹ́ẹ́ kẹ́rin nínú ìrọ̀bí sẹ́. Olúwa tó lẹ́yìn mẹ́ta bá ṣe mi àbọ̀mú lẹ́yìn mẹ́ta tó yẹ mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn olùyí mi padà sọ̀rọ̀ jíire rẹ̀ ìyá tó lẹ́yìn mẹ́ta àbọ̀mú lẹ́yìn mẹ́ta tó yẹ bàbá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Olúwa, ìkórè ayọ̀ tó kọ́lẹ̀ tó kọ́lẹ̀ tí kò fún mi ní àyè tó àìsàn àyẹ̀kọ́ tó bẹ̀ jẹ́ ìkóṣẹ́ bá ògo ìkóṣẹ́ mi jẹ́ ìpamọ́ bàtà òṣìṣẹ́ bàbá tó pé ìtìrí lọ ògo ìkórè rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé alágbára jùlọ, ìwọ tó ń yí ibi padà, tó ń sọ di ire, ìwọ ni ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi. Ìwọ lèmi ń wojú lójoojúmọ́. Ìdí ni mo ṣe ń ké, Ọlọ́run. Ìdí ni tí ò ṣe lè sú mi láti máa ké níwájú rẹ̀. Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ̀, mo ń béèrè fún agbára rẹ̀, mo ń béèrè fún àṣẹ rẹ̀, mo ń béèrè fún ire rẹ̀, mo ń béèrè fún májẹ̀mú rẹ̀, mo ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ̀ èyí tí wọ́n gbéga ju orúkọ rẹ̀ lọ lápapọ̀. Olúwa, fi dì mí ní àmúlẹ̀ agbára ọ̀tun pátápátá yẹnyẹn, fi dì mí ní àmúlẹ̀ agbára ọ̀tun. Mo nídìí àmúre rẹ̀, bàbá, fi dì mí ní àmúlẹ̀ agbára rẹ̀ ju tó fi di Èlíjà, Èlíṣà, Samuel àti Mose, Aaroni lọ, Joshua. Olúwa, àní dì mí ní àmúlẹ̀ agbára rẹ̀ pátápátá ní gbogbo ọ̀nà tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni gbogbo ọjọ́ ayé mi pátápátá, kí n máa jẹ́ ohun àríṣà fún àwọn ènìyàn ẹni gbogbo àwọn ìkọ̀kọ̀ àwọn ìka yálà náà jíjà àbí nítòsí ni. Ní gbogbo ọjọ́ ayé mi, àìkí mọ́ jẹ́ àkìyọ lẹ́nu, àkìnílára, àkìgbógun, àkìróbísí, àkìdítẹ̀mọ́, àkìdébì kẹrẹ̀ fún mi, àkìgbèrò bí nípa rẹ̀ àbí nípa nǹkan rẹ̀. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ aláṣeyọrí gbogbo orí rẹ̀ àgbà gbogbo, kí n máa pọ̀ sí ògo, níbùkún, ní ìgbéga, ní àṣeyọrí pátápátá. Olúwa, àríṣẹ́ ìdí ní àmúlẹ̀ agbára rẹ pápátá àti gbogbo àti òfin Ọlọ́run ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ alágbára jùlọ, ó ta ni mo ní bí kò ṣe ìwọ? Ìwọ nìkan ni gbogbo ìgbẹ́kẹ̀lé mi, ìwọ nìkan ni mo gbàgbọ́, àní ìwọ nìkan lèmi wojú fún, ìwọ nìkan lèmi gbẹ́gbẹ́, lèmi gbẹ́, lèmi gbára lé, lèmi gbójú lé, lèmi wò lójú lójoojúmọ́ ni mo ṣe ké o bàbá, lèmi ó sì mọ́ ké lójoojúmọ́. Iná mi máa tagbára rẹ̀ dà, ẹ̀jẹ̀ Jésù Kristi, ìre rẹ àti àṣẹ rẹ, ọ̀rọ̀ tí wọ́n gbé àti gbogbo orúkọ rẹ, májẹ̀mú rẹ nínú orúkọ Jésù lápapọ̀ yà fi dìmí ní àmúlẹ̀ agbára ọ̀tún bàbá ìjọ àtúmọ̀ lọ sí ju gbogbo ọ̀nà ètò pé lẹ́yìn rẹ̀ mi kò mọ̀ ní ẹ̀rí kankan. Ó ojú tí èyí jẹ́ Èlíṣà, Samuel, Èlíṣà, Abraham lọ, àní Isaac àti Jacob. Olúwa, dìmí ní àmúlẹ̀ agbára ọ̀tún bàbá ìjọ àtúmọ̀ lọ ní gbogbo ọ̀nà tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni nínú rẹ̀ pátá yà àdìgbò dìmí ní àmúlẹ̀ agbára ọ̀tún bàbá ìjọ àtúmọ̀ lọ ní gbogbo ojú ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn àti gbogbo tó fi jọ́ ní orúkọ Jésù rẹ̀ yà kí máa jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà àní fún gbogbo àwọn ẹni mi, àní ohun àríṣà àní fún gbogbo àyè gbogbo àwọn ikọ̀ àwọn ìkàkà ni àyè náà jíjì ni o àbí nítòsí ni akímọ̀ tí ohun àríṣà fún gbogbo àyè bẹ́ẹ̀ ni gbogbo àwọn kàdé kò bá bá ní orúkọ Jésù Kristi. Bàbá, ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù, kí n máa jẹ́ àkìyọ lẹ́nu, àkìnílára, àkìgbógun tì, àkìdínàdé, àkìtakò, àkìdé, àkìṣe àìbíbẹ̀rẹ̀, àkìgbèrò bí sí àbídẹ́pọ̀ owó oṣù tí rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní kí n máa pọ̀ ní àṣírí ayọ̀, ìbùkún, ìgbéga àti oríire rẹ̀ àti ìṣòro rẹ̀ pátá gbogbo àti ìbùkún rẹ̀ pátá gbogbo. Àní ní gbogbo àní kí n máa jẹ́ tí a mọ̀ yọ ayọ̀ ìdùnnú fún, ìgbéga fún, àní oríire tuntun, ìgbéga tuntun, àní àwọn iṣẹ́ tuntun, àní àwọn iléeṣẹ́ tuntun, àwọn àyè tuntun, àṣírí àkọ́kọ́ yàrá mọ́tò bẹ́ẹ̀ lórí orúkọ Jésù Kristi. Bàbá, àyè jìmí ní àmúlẹ̀ agbára pátá àtàtúmọ̀ lọ, ẹ̀yà jìmí ní àmúlẹ̀ agbára pátá àtàtúmọ̀ lọ, ẹ̀yà jìmí ní àmúlẹ̀ agbára pátá àtàtúmọ̀ lọ, àní àmúlẹ̀ ni mo bèrè fún, ẹ̀yà jìmí ní àmúlẹ̀ agbára ní gbogbo tó fi ń jọ́ lọ́rùn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù tẹ̀mẹ́ta. Ọlọ́run, ire rẹ̀ dà ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run tó ń yí ibi padà, tó ń sọ di ire, àṣẹ rẹ ni mo béèrè fún. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára rẹ sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Bàbá, ju tàtẹ̀yìnwá lọ, gbogbo tí ń ṣe ibi Gbogbo tí ń ṣe búburú mi, gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn kan yẹn, Olúwa, kó padà di ire fún mi ní gbogbo ọ̀nà. Ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbáyà kó ṣe wá, kó ṣí fún pápátá ní gbogbo ọ̀nà. Ìyẹn pé ní ògo, ní ìbùkún, lójijì, Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ pẹ̀lú gbogbo agbára tó fi jọ, nítorí pé ohun tó ṣòro fún Ọlọ́run alààyè kò sí, ohun tó ṣòro ṣe fún ènìyàn ló wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run alágbára tóbi jùlọ, mẹ́ta nínú ọ̀kan, ìwọ tó ń yí mi padà, tó ń sọ dire, ìwọ lèmi ké pè, bàbá, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ayérayé, tí gbogbo agbára tó fi jẹ́ mẹ́ta lọ́kan ni, èrè rẹ̀ dà, bàbá, yà sọ sínú ayé mi. Àṣẹ rẹ̀ mo bèrè fún, yà sọ sínú ayé mi. Èrè rẹ̀ mo bèrè fún, yà sọ sínú ayé mi. Àṣẹ mo bèrè, yà sọ sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ayérayé wa, gbogbo ìgbésẹ̀ mi àti gbogbo èrò mi àti gbogbo ìgbìmọ̀ mi, gbogbo kọ́ àjọ gbogbo yí padà sọ dire fún bàbá gbogbo orúkọ Jésù. Àti gbogbo àṣẹ ṣe parí ìpa ẹ̀wọ̀n kàní ẹ̀wọ̀n kò sẹ́ńtà tẹ̀lé rẹ̀, ó yá kó padà dire fún bàbá ní orúkọ Jésù Kristi. Àníjú ìwòye àti ìfojúsùn àti ìrẹ̀rẹ̀ tí àwọn èèyàn gbogbo lọ àti àwọn ènìyàn gbogbo àwọn kà ènìyàn rẹ̀ àti èmi gangan, Olúwa, ní òjijì ìgbà ọ̀tun rẹ̀ kó bẹ̀rẹ̀ lórí ayé mi sẹ́. Orere bóyá kó bẹ̀ jẹ́ tèmi gbogbo ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi, àyè gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbé àìkú tí wọ́n kó bẹ̀ ṣe fún mi sẹ́, ilẹ̀kùn kó bẹ̀ sí máa jẹ́ fún gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, nítorí pé kí ènìyàn àìlò tó sọ̀rọ̀ sí wà fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe láì kò sí mi kankan. Bàbá, àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbé àìkú bóyá kó sí mi, ilẹ̀kùn bẹ̀ sí máa sọ̀rọ̀ jáde fún mi sẹ́. Àìní gbogbo tí ṣe kọ́ra jọ pé ibi ẹ̀gbẹ́ mẹ́bí wà wíwo, ó yá kó padà kó jíire fún agbára àṣẹ rẹ̀. Olúwa, súre fún bàbá nígbà gbogbo àníkọ́ mọ́ ìgbà kó jíire fún bàbá, súre sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó bá fẹ́ràn mi, kò yẹ kó gbàdúrà fún ara rẹ gan, èmi nìkan ló yẹ kó mọ gbà fún. Nítorí pé tó mọ̀ pé ìwọ níyàn wọ̀ tó ti yó, èmi sì ní èmi ò ní ẹnì kankan o. Orí ètò tí yó, mo manage ni, ìtí kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí ẹni tí mo fẹ́ lọ sábà lẹ́yìn Ọlọ́run ẹ̀. Ṣùgbọ́n ìwọ nísìnyí, o ní àwọn èèyàn tó lè lọ sábà. Sọ orúkọ Jésù, mọ̀ ń gba lórúkọ mi ni o, nítorí pé kò gba lórúkọ rẹ o. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Mo nídìí rẹ̀ ní gbogbo ọ̀nà wípé kí wọ́n kó súre sínú ẹ̀kọ́ sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Orúkọ tuntun tó lógo jùlọ, tó dára jùlọ, èyí tẹ́nikẹ́ni ò gbọ́ rí, èyí tí wọ́n fi máa pè mí mọ́ lára, ẹ̀yà wàá sọ mí báyìí. Ọ̀gbọ́n tó wí ni, ó ní a ó fi orúkọ tuntun pè ọ́, a sì máa pe orúkọ Olúwa Ọlọ́run alààyè mọ́ lára, nítorí pé ògo yẹn ti papọ̀ jù. Ó rí ni Abraham, ó pe orúkọ rẹ̀ dà, ó sọ di Abraham. Jacob, ó pe orúkọ rẹ̀ dà, ó sọ di Israẹli. Orúkọ tuntun ìtí ìyá àti bàbá ò sọ ni, ìtó dára tó lógo jùlọ, tó sì ń fọ̀ nínú ògo. Èlíjà, ó rí ni wọ́n ń pè ní oníná ẹ̀rù, ọba àwọn ẹ̀rù. Wo, o ò ní ìdá tí gbà fún ara rẹ ṣe, wọ́n tá sì mọ̀ gbà fún mi fọkànbalẹ̀, màá tọ́jú rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èrè rẹ ni mo béèrè fún, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún, súre sínú ayé mi. Ìwọ tó ń yí mi padà, tó ń sọ di ire, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ìtàn ayé mi kó gba ìpadà rere, ìtólógo tó dára jùlọ, orúkọ tuntun tó dára jùlọ, ó yá, kó wọ́n bẹ̀rẹ̀ sí fi pè mí mọ́ lára. Orúkọ tuntun tó lógo jùlọ, kó bẹ̀rẹ̀ sí fi pè mí mọ́ lára. Nínú ògo tí kò lè gbé yá kí n bẹ̀rẹ̀ sí fọ gbogbo tí ń ṣe ìgbésẹ̀ ibi, èrò bí ìgbìmọ̀ bí iṣẹ́ àṣepẹ́lẹ́ àwọn ẹ̀ka gbogbo yá kó padà di ògo àti èrè ayọ̀ fún mi, tí ó mọ̀ mú mi fọ̀ nínú ògo, tí ó mọ̀ mú mi fọ̀ nínú ògo, tí ó mọ̀ mú mi ṣe gbogbo nínú ògo, àní tó àṣekàdá padà sí àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èrè rẹ ni mo béèrè fún bàbá, èrè rẹ mo béèrè fún Ọlọ́run ayé, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Èèwọ̀ Ọlọ́run alágbára tóbi jùlọ, èyí tó ń yí mi padà, tó ń sọ di rere, bàbá, súre sínú ayé, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, tí gbogbo tó fi jọ ní orúkọ Jésù Kristi. Yá àyè àyípadà rere kó dẹ́ mi pátá, orúkọ tuntun dáa tó lògò tó lè gbọ́ tó lójú wọn, èyí tẹ́ yóò fi mọ̀ pè mí àti fún mi ògo àti fún mi pàṣẹ mi, àyà sọ bẹ́ẹ̀ yorùbá Jésù, àkọ́bẹ̀ sì fi pè mí látàkó lọ, àkọ́bẹ̀ sì fi pè mí látàkó lọ, àkọ́bẹ̀ fi lọ, àní yé ìdáyẹ̀ kọ́ gba ìpadà tó lògò tó kàtí lẹ́gbẹ́ tó lójú wọn, ìjẹ́ pé àní orúkọ tuntun dára jùlọ, èyí tó lógo jùlọ, èyí tẹ́ yóò fún mi pè mí bọ́ lára ni ó fún ògo àti lógo rẹ̀ ni bàbá, àyà kọ́bẹ̀ sí kọ́bẹ̀ sí kọ́bẹ̀ sí kọ́bẹ̀ sí pè báyìí lórúkọ Jésù, Ayé ìtàn padà sí ni yà súre sínú ayé mi sẹ, yà sọ̀tà agbára sínú ayé mi, yà súre sínú ayé mi, sọ̀tà agbára sí mi tí gbogbo tó fi jọ́ Ọlọ́run yẹn àní òyì mi padà sọ dire yẹn. Yà ìtẹ́ mi kọ́ gbà yín padà ní pátá ìṣẹ́ ìṣẹ́ sọ àìkọ́ gbà yín padà, àìkọ́ bẹ̀ sí pọ̀jù ògo tó ga jùlọ, àìkọ́ lágbá tó ga jùlọ, àìkú gbogbo tí ṣe ètò bí ìpinnu bí ìkórajọ gbogbo àti ìdílé bí tẹ́ ṣe yẹn. Yà àìkọ́ gbà kọ́kọ́ àkọ́ ṣe pa àkọ́ jìnnì pa fún pátá ní gbogbo náà, àìkọ́ jìnnì fún pátá ní gbogbo náà nínú ògo tó yà pé bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní orúkọ tó dára tó lògo jùlọ, àìkọ́ bẹ̀rẹ̀ sí fi pè mí sẹ́ gbogbo apá tó fi jọ́ lórúkọ tó Jésù Kristi. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi, àti ọ̀run àti ayé gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ó yá kó ṣí fún mi. Ilẹ̀ gbogbo bẹ́ẹ̀ sì mú àsopọ̀ jáde wá fún mi ní gbogbo ọ̀nà. Ọlọ́run, lábẹ́ bó ti wù kó rí, ọ̀rọ̀ rẹ kọ́ bẹ̀ sí ṣe mọ́mílá ìta sọ pé kíni àwọn ọmọ kìlọ̀ àwọn ṣẹlẹ̀ níbi àsìmọ́ pa wọn, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ọ wọn kì yóò ṣàlàyé ní tọ́da. Ìyẹn ẹni èkejì òun ní wípé kíni àti kọ́ wípé èmi kì yóò ṣàlàyé tó pé wọ́n lolùṣàgùtàn mi. Ní tó tún dàbí rẹ̀ òun ní wípé kíni ìwọ tí a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ìwọ ti tẹ́tẹ́ bùjẹ sílẹ̀ níwájú lójú àwọn tàbí ìwọ sì domi aago mi sì kún àkùnwọ́ sílẹ̀. Dájúdájú àti lóòótọ́ àdòdòdó ire àti àmì ọmọ tòmí lójú àyìn gbogbo. Ìyẹn pé èmi kì yóò mọ̀ dààmú mọ́. Àwọn ọ̀rọ̀ ìkọ́ wá sí mi ṣẹlá mi pé èrò àlàáfíà ni wọ́n ní sí mi, kì í ṣe gbogbo títẹ̀ mi láti máa kọ́lé, láti máa gbénu wọn, láti máa gbé ọgbà, kí sì máa jẹ èso rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún. Ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ìwọ Ọlọ́run alágbára tó tóbi jùlọ, ìwọ tó ń yí mi padà, tó ń sọ di rere, tí gbogbo agbára tó fi yí mi padà tó ń sọ di rere, Olúwa súre sínú ayé mi, tí gbogbo tó fi jọ́rọ̀ tó ní gbogbo ògbà àti tí gbogbo àti tí fi rere gbogbo, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Olúwa, gbogbo tí ṣe ilẹ̀kùn ọ̀run, àgbogbo tí ṣe ilẹ̀kùn ayé, èyí tí ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn àṣírí gbogbo báyà, ọ̀yà kó sí wọn láti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Ilẹ̀ ọbẹ̀ tí wọ́n tó lógo jọ fún abáni orúkọ ọjọ́ kò sí àìní gbogbo ọ̀nà, àìní oríire wíwá kọ́bẹ̀ jẹ́ tèmi, àìní ọ̀rọ̀ orí àti ilé àti bàjẹ́ mi àti ìfìjẹ́ mi mẹ́rin ẹ̀yà kọ́bẹ̀ sí bá sì mi ṣe ní ayé mi. Èyí tí a ti kà wípé kí ni lábẹ́ bó ti kórè àwọn ọmọ kí wọ́n mọ̀ ṣe ìbá sì mọ́ pa wọn, ṣùgbọ́n ní ti gbogbo àwọn tí wọ́n fi ọ́ ṣe ìgbẹ́kẹ̀lé àtagbára wọn, wọn kì yóò ṣẹlẹ̀ tó dára. Èyí tó pé wọ́n di Ọlọ́run olùpèsè àti olùbùkún fún ọ. Èyí àti àwọn ọ̀rẹ́ ìwé àti sọ ni èyí pé ìwọ lòṣọ́ tèmi kí sáré àìkọ́bẹ̀ sí fìtì mi lọ́dọ̀ ayé mi, ayé mi àìkíbẹ̀ sí pọ̀ lórí gbogbo èmi ọgbọ̀n sáyà lórí kankan náà àdíyàsí fìtì mi rẹ̀ pé kí ni ìwọ tẹ́tẹ́ mi ṣe nígbà jùlọ àwọn tẹ̀mí tó lómi ní aago mi ṣe kó àkùrọ̀ sílẹ̀. Àìní tòótọ́ ire àti àjọ ọ̀tọ̀ lórí gbogbo àìkọ́bẹ̀ sí fìtì mi lọ́dọ̀ ayé mi. Àní ọ̀rẹ́ sáà ní èyí wípé kí ni àìkí kọ́lé, àìkí sí máa gbénu wọn, àìkí gbé ọgbà, àìkí sí máa ẹ̀jẹ̀ mọ́ kí sí máa jà àwọn èso wọn. Olúwa, àyọ̀rọ̀ kọ́ bẹ̀ sí fìdí múlẹ̀ lórí ayé mi. Èrò àlàáfíà ìrò tí wọ́n sì kì í ṣe mi. Àìní gbogbo ojú ayé mi yá kémi kí mo pọ̀ ní ògo, àìkí mo pọ̀ ní agbára rẹ, àìní gbéra gbogbo. Bàbá súré sún ayé mi, yá sọ̀rọ̀ agbára sún ayé mi, súré sún ayé mi, sọ̀rọ̀ agbára sún ayé mi. Àìní gbogbo yà mí, àdá àwọ̀ rẹ̀ wọ̀nyí kọ́ bẹ̀ sí wá sí mi sọ̀rọ̀ ayé mi. Èèwọ̀ lè jáde mi kọ́ mọ jásí gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Èyí àti kọ́ mọ jásí gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo dáwọ́ rẹ̀ kọ́ mọ jásí àti gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ìgbéga kó sì mọ jẹ́ ní gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ògo kó sì mọ jẹ́ ní gbogbo nípa bàtà àṣẹ rẹ̀. Bàbá súré sún ayé mi, yá sọ̀rọ̀ agbára sínú ayé mi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Ọlọ́run ti súre sínú ayé mi. Ọlọ́run ti sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ìyẹn Ọlọ́run ẹlẹ́dọ̀ ọ̀run àtayé, onímájẹ̀mú ayọ̀. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ta ní ògo. Ìrere pápátá ó bẹ̀rẹ̀ sí wá ṣiṣẹ́ fún mi nínú ògo. Bẹ́ẹ̀ ni oríire nínú ògo tó kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Oyún rere mi ó bẹ̀rẹ̀ sí bí fún mi nínú ògo. Èmi ò dààmú, èmi ò mọ ìkúrò nira mọ́. Ìyẹn nìkan kọ́ ní bẹ́ẹ̀ tí pé ní gbogbo ojú ayé mi, gbogbo tí ń ṣe ète bí, èrò bí, ìmọ̀ bí, ó bẹ̀rẹ̀ sí yí padà, ó bẹ̀rẹ̀ sí di ire fún mi pẹ̀lú gbogbo apá tí mo sọ. Ògo sì jẹ́ tọ́lọ̀ láì àti láíláí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé, Ọlọ́run alágbára tóbi jùlọ, ẹ̀yin tí pàbílà tó sọ mi di ire nà, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Ire àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ó fìdí múlẹ̀ ní ayé mi, ó lápá rere, ó sọ mi dára agbára rẹ̀ pàpàtà, ó mú mi pọ̀ sí nígbà gbogbo nínú ayé pàpàtà. Àìnípa ire Ọlọ́run ara yìí, nípa àṣẹ agbára Ọlọ́run ara yìí nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi, nínú ògo tó ga tó lè pẹ́ tó lójúmọ́, àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, Ọbẹ̀ sí ní tayọ, ọbẹ̀ sí ní lékè, ọbẹ̀ sí àṣírí ayọ̀, ire ayọ̀ gbogbo ọbẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga gbogbo ọbẹ̀ sí jẹ́ tèmi, ìbùkún gbogbo ọbẹ̀ sí jẹ́ tèmi, gbogbo rere mi ọbẹ̀ sí wá sí ìṣẹ́ fún mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ògo, ayọ̀ àti ìdúró pátá gbogbo, àní pẹ̀lú gbogbo tí ṣe omi rẹ̀ pátá ọbẹ̀ sí ní fífi nípa agbára àti àṣẹ Ọlọ́run pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ògo àti ìbùkún àti agbára àti ìgbéga gbogbo pátá, àní bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gbogbo ohun ojú sòrò mi gbogbo, àní gbogbo bẹ́ẹ̀ tẹ̀mí lọ nípa agbára àti àṣẹ lórúkọ Jésù pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, ògo àti ìbùkún àgbà gbogbo, àní gbogbo ọ̀nà mo bẹ̀ tí ayọ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ẹni tó pa àbídà, àní tó sọ bí di rẹ̀ ẹni tó ní gbogbo ògo àti kí gbogbo ìwà ẹnikẹ́ni ìjọba òṣùrò sọ ayé mi, wọ́n sọ àgbà sọ ayé mi, èrè àti àṣẹ fìdí mọ́ ẹ̀rọ ayé mi ní gbogbo ọ̀nà, gbogbo iṣẹ́ àṣeparí àwọn kàdé àrùkọ àní búburú ni, gbogbo ìgbìmọ̀ mi àti ìgbésẹ̀ mi ni, gbogbo akọ́lá òjò paradà ó di ire fún mi lórúkọ Jésù, ó paradà ó di ire fún mi ní gbogbo ọ̀nà, àìnínú iṣẹ́ mi, àìnínú iṣẹ́ ojú mi, ní gbogbo ìdáwó mi, ní gbogbo orí àjáde mi, ìbùkún bẹ́ẹ̀ jẹ́ tèmi, ìgbé bẹ́ẹ̀ jẹ́ tèmi, àṣẹ bẹ́ẹ̀ jẹ́ tèmi, èmi ò dààmú, èmi ò ráwọ̀ òrìrì mọ́, bẹ́ẹ̀ ni àìbẹ̀sí gbogbo rẹ̀ ìwà mi rẹ̀, gbogbo kọ́nà pátá àní ọbẹ̀ sí wọ́n tó mi wá, ìgbéga tí kò tó gbé bẹ́ẹ̀ jẹ́ tèmi, ògo sì jẹ́ tọ́lọ́wọ́ bá darí pa bá daṣẹ rẹ̀, ìdókòwò òun ló ní gbogbo àtẹ̀yẹ, ẹnì kan ò tún lè pinnu ògo láyà àti láyà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí súre sínú ayé mi. Gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ìdí abájọ tọ́lọ́run fi gbé yín kalẹ̀ nítorí tèmi ni láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi, yẹ pé láti mọ mú ayé mi gbòòrò nínú ògo àti nínú rere. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi. Gbogbo ibi táwọn ẹ̀tọ́ mi wà, ẹ labẹ̀ kọjá, tèrètèrè lọ́mọ gbà wọ́n wá fún mi. Tí gbogbo agbára tọ́lọ́run fi jọ́ Ọlọ́run ni èyí tí ó fi yọ̀ǹda yín láti mọ jí áńgẹ́lì oníṣẹ́ fún, ẹ̀bẹ̀ sí mọ gbà wọ́n jọ fún kẹsì mọ kó lé mi lọ́wọ́ tèrètèrè. Gbogbo tó yẹ mi, ọ̀yá, ní gbogbo ọ̀nà, ẹ̀bẹ̀ sí sànà bóyá ó ti ràn mí lọ́wọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹ̀rí rere tó lógo tó ga jù kó bẹ́ẹ̀ sì yẹ jẹ́ tèmi ju tàtẹ̀wá lọ, tó pé èyí ni ojúṣe yín láti mọ ọmọ mi pọ̀ ní ẹ̀rí rere ìtòlógo tó ga jùlọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, kì í ṣe àbá. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run olùpàbídà sọmìyẹrẹ, ọ̀ṣọ́ àtàgbà sínú ayé mi, ó ti yí gbogbo tí í ṣe mi padà sí rere fún mi. Òun ni Ọlọ́run ẹni tó dá ọ̀run àti ẹni tó sì gbogbo àti tí kì í kó ìwé pẹ̀lú. Ó gbé yín kalẹ̀ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi láti mọ jíṣẹ́ mi fún mi ni, láti mọ múlò ìwà fún mi ni, láti mọ mú ayé mi gbòòrò nínú ògo, láti mọ mú ayé mi ta nínú ògo ni, láti mọ mú mi gbilẹ̀ nínú ògo ni, láti mọ mú mi ṣàṣeyọrí gbogbo, láti mọ mú kí ohun gbogbo tí ayé mi nílò kó máa tẹ̀ mí lọ́wọ́ ni. Èyí mo ṣe parí àṣẹ ní orúkọ Jésù Kristi, gẹ́gẹ́ bí àṣẹ àti ètí Ọlọ́run alààyè àìfún mi nítorí ti yín tó fi gbé ká èso ayé mi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún báyìí, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ múra ìwà fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún báyìí, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ múra ìwà fún báyìí. Gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ mi ẹ̀bẹ̀ sí làbẹ́ kọjá lọ, ẹ̀bẹ̀ sí gbà fún mi tèlé tèlé, ẹ̀bẹ̀ àmọ́ kọ́ lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ sí mú mi pọ̀ ní ògo àti ìbùkún nípa agbára àti Ọlọ́run alààyè. Ohun rere gbogbo táyé mi ẹ̀bẹ̀ sí kó àwọn ọjọ́ fún mi, ẹ̀rọ fi lé mi lọ́wọ́ ṣe. Àìnílò ògo tó ká tó lè wọ́n tó yà kébè kébè sí gbòòrò. Ẹ̀rí ayọ̀ mi ya kó tó wá kún fún ògo tó lẹ́gbẹ̀ẹ́ tó dákàwé tó dàbí tó dàtí wá lọ. Ẹ̀rí àmì kó tó wá kún fún ògo tó lẹ́gbẹ̀ẹ́ tó dákàwé tó dàbí tó dàbí tó dàtí wá lọ. Ní orúkọ Jésù Kristi. Àìkébé àmọ́ta ibo sí ayọ̀ lọ, ẹ̀kẹ́ àmọ́lékè bó sí lékè lọ, ẹ̀kẹ́ àmọ́ pọ̀ níbo bó ti wọ̀ níbo kan lọ, àìní ẹ̀dá kó sọ àlékè bó ti ga lọ, kó ògo tó bẹ̀ jẹ́ tó bó jẹ́ tó lọ. Àyẹ́ ń gẹ̀rẹ́ sọ ìmọ̀ ọmọ pàṣẹ lọ. Ẹ̀bẹ̀ kẹ́ láti mọ̀ tí a mi fún kẹsàn-án múra ìwà fún mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ ti mófo, ẹ sì tún máa mófo ni. Nítorí pé kí ni, èmi ò sí náà tẹ́lẹ̀ mọ́ yọ́lá àbí nínú àbí gbógun tì mọ́. Ọlọ́run ni agbára mi, Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé mi, òun lolùgbèjà mi tó ń jà tó ń ṣẹ́gun fún mi nígbà gbogbo. Nínú àwọn tí ẹ lè mọ yọ lẹ́nu, èmi ò sí lára wọn. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ègún, èpè, májẹ̀mú, ogun ọ̀rẹ́, ogun ẹ̀jẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìka ẹni, ẹni búburú, ẹni yòówù kó wù kó yẹ, ó kọ tẹ́ ẹ̀ ń jẹ́ kó kàn mí. Àtijọba àti ìgbìmọ̀ àti gbogbo ìgbìmọ̀ àti pẹ́pẹ́ yín gbogbo pátá. Ẹ̀yin tí wèrè, ẹ ya wèrè dànù. Ẹ̀yin tí kú, ẹ kú dànù. Ẹ̀yin tọ̀fọ̀, ẹ di ọ̀fọ̀ dànù. Ẹ̀yin tí nínú, ẹ nù dànù. Èmi ò fẹ́ mọ irú ìdájọ́ wo lọ́lọ́run ti gbé kalẹ̀ lórí. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni wípé kíni, àti ilé àtọ̀rọ̀ àti gbogbo ìjọba àti gbogbo ẹ̀yin gbogbo pátá, ya ẹ wọnú ìbínú Ọlọ́run lọ. Ìbínú Ọlọ́run ya kó bẹ̀rẹ̀ sí ní kọlù yín. Ẹ̀yin tí wèrè, ẹ ya wèrè, ẹ̀yin tí kú, ẹ kú dànù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, mi ò dábàá, ṣùgbọ́n mo ń parí àṣẹ ni, nítorí wípé kí ni Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó dọ̀run àti ayé, ẹni tó ní gbogbo ògo àti ìyìn, òun ló gba gbogbo ògo lórí ayé mi, òun ló ní mi, òun ló mọ mi, òun ló ṣẹ̀dá mi, òun ló sì ṣàkóso ayé mi, tó sì mọ ṣàkóso ayé mi nígbà gbogbo. Òun ní ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi àti agbára mi àti àṣà mi, òun ní ààbò mi pẹ̀lú. Bẹ́ẹ̀ ni àní mò ń tẹ́ ní orúkọ Jésù Kristi, ó gbà mí, ó sì gbà pátápátá, ó ti yí gbogbo tí ń ṣe mi padà sí rere fún mi. Èmi ò sí ní ẹ̀jẹ̀ tó lè mọ yọ lẹ́nu mọ́, àbí ní àbí mọ́ gbógun tì mọ́. Ó ti fọwọ́ bí rẹ̀ kalẹ̀ kalẹ̀ láti gbogbo ṣe ṣòro, láti ṣe olúwa tuntun àti ìgbàlà fún ìgbàlà aráyé. Ó ẹ̀mí ti daṣọ tó ṣẹ́kù nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Èyí mo ṣe páyàṣọ àti ẹ̀yin àti ilé àtúnà yín àti ìjọba àti gbogbo ẹgbẹ́ pátá, ẹni tẹ́ ẹ̀ jẹ́ kọkàn mi, bó lẹ̀ jẹ́ kọkàn mi, àti tí bó lẹ̀ wà kọkàn mi, èmi ọ̀fẹ́ máa àní ẹ̀rọ dànù. Bóyá ìbínú Ọlọ́run àyà ó ṣubú lóye, àní ìbínú Ọlọ́run ó ṣubú lóye, ẹ̀dá Ọlọ́run ó ṣubú lóye, ẹ̀yin ti kú ọ̀yá ẹ̀ kú dànù, ẹ̀yin tí ọ̀fọ̀ ẹ̀ sọ̀fọ̀ dájú ọ̀fọ̀, ẹ̀yin tí nínú ẹnu dànù, ẹ̀yin tí wèrè ẹ̀ yá wèrè dànù, ó ẹ̀yin tí àárọ̀ ẹ̀ wọnú àárọ̀ lọ, àní ẹ̀yin tí àìsàn àní ẹ̀ wọnú àìsàn lọ, àní tó pé nítorí tèmi ṣe àní ẹ̀ kò ní ẹ̀tọ́ àti pátápátá àṣẹ kankan, àní owó ṣíṣe tèmi ẹ̀ kò ní pátápátá àṣẹ kankan mọ́, èyí tó pé Ọlọ́run yí padà sí yí padà sí fún mi, ó ṣe dáṣọ tó ṣe pátá nínú olórí yìí pátápátá, àní mi ti dáṣọ tó ṣe lórí yìí, èmi ò ṣe yọ lẹ́mi ò ṣe yọ lẹ́mi ò ṣe gbógun tì mọ́, ọ̀yá àti ẹ̀dùn wáyé ọ̀yá ẹ̀ ṣòfò, àní ẹ̀rọ dànù, ẹ̀ ṣe ìbílẹ̀ àná, àní orúkọ Jésù ìbílẹ̀ oṣù lórí yẹn, àti ilé àtúntò àti gbogbo àti gbogbo ẹ̀ bábá ní orúkọ Jésù Kristi, ìjọba ẹ̀kọ́ àti láti lórí padà kó olùkọ́ ti ṣe gbogbo pátá, èmi borí yín o, àní mo ṣẹ́gun mo dáṣẹ́ lórí ayé yẹn, èyí pàtàkì ẹ̀kọ́ tó rán mi kò tó rán kó ṣe tèmi tán, mo mọ́ láti àti lára tó pọ̀ tó yí padà ó sọ jíire fún mi, ó ti yí pọ̀ yí padà ó sọ jíire fún mi ní oṣù ìṣòro ní ogun tí pátá lónìí pátá, ògo sì jẹ́ tiẹ̀, yóò sì mọ jẹ́ tiẹ̀ láyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo, ẹ̀yà mọ́ gbogbo lọ ju tàtẹ̀yìnwá lọ láì àti láíláí nínú ayé mi, nínú ìpéjọpọ̀ wa àti nínú gbogbo tí ṣe tẹ̀lé pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tó ní gbogbo ọlá àti agbára, ẹ̀yà mọ́ gbogbo lọ, ẹ̀yà mọ́ gba ìyìn lọ, àìlẹ́yìn àti láì ju tàtẹ̀yìnwá tó mọ́ gbogbo lọ, àìnú ayé mi, àìnú ṣe tèmi, àìnú ìpéjọ wa, àìnú ṣe yàtọ̀ mọ́ gbogbo bó ṣe gbogbo lọ, àìnú gbogbo ọkàn, àìní tó ń gbọ́ tó ń wò, àìní tó ń gbọ́ gbọ́ àti wàtá àti tó ń wà, Olúwa á tún mọ́ gbogbo lọ, á tún mọ́ jẹ́rìí agbára, á tún mọ́ jẹ́rìí bó ṣe jẹ́rìí wà láyọ̀, á tún mọ́ fi tó rẹ̀ bó ṣe fi jẹ́rìí rẹ̀ hàn, àìlẹ́yìn rẹ̀ kò tìrábà kankan mọ́, lẹ́yìn rẹ̀ kò tẹ́ tó gbà tí tó ṣe, ẹ̀yà tó mọ́ gba ògo bó ti gba gbogbo, á tún mọ́ gba gbogbo gbogbo gbogbo, á tún mọ́ jẹ́rìí àbójú bó ṣe jẹ́rìí agbára, á tún mọ́ fàlàyé bó ṣe fi hàn, á tún mọ́ fi tó rẹ̀ bó ṣe fi hàn, ayé ẹnì kọ̀ọ̀kan ọ̀rọ̀ akótó mọ́ gba ìyanu ayọ̀ tó lògùn tó àti wa lọ, ìyẹn àtàwọn táwà níbí, àti tí wọ́n gbọ́ àti wọ́n ń gbọ́ wa, Olúwa ní orúkọ Jésù, ọ̀rọ̀ rẹ̀ àpọ̀ fi gbọ́ bó ṣe bọ́ wa lọ, á tún mọ́ kọ́ adé ọ̀rọ̀ bó ṣe kọ́ wa lọ, á tún mọ́ mọ́ rẹ̀ lápá nínú ẹ̀ bó ṣe kọ́ lọ. Bẹ́ẹ̀ ni àní igbe àti ẹ̀bẹ̀ wa àti ìyìn àtọ́pá níwájú rẹ̀, Olúwa kó túbọ̀ jẹ́ ìtọ́wọ́gbà nígbà gbogbo, àwọn ká túbọ̀ jẹ́ ìtọ́wọ́gbà nígbà gbogbo níwájú rẹ̀, kẹ́nìkan ká túbọ̀ jẹ́ lábò fún nípa agbára àti àṣà àti sóbi àti wà láàyè rẹ̀, ògo ìkótùbọ̀ jẹ́ ibùjẹ́ tirẹ̀ lọ, bàbá àti mo ṣe ra bàbá ṣe ra bàbá, ó ṣe bàbá tó tó yìí rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tó ní gbogbo ògo lèmi dá gbogbo ògo padà fún àṣepé àti ọ̀tún ṣe ní ayé mi ní ọjọ́ tuntun ní ìjẹ́ pé ó tún tẹ̀síwájú láti mọ̀ ṣe, ìjẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún ó tún mọ̀ ṣe tuntun mìíràn ní ayé mi, ìgbà ọ̀tun rẹ̀ yóò sì mọ̀ jẹ́ tèmi pátápátá ní àsìgbà àti ní àṣà rẹ̀. Bẹ́ẹ̀ ni kì yóò gbogbo tí ń ṣe bí gbà gbogbo ìwọ tún mọ̀ yí padà, yóò tún mọ̀ sọ di ire fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo bàbá, mo gbórúkọ rẹ̀ ga, atóbi jùlọ. Ó fún àṣepẹ́ tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tó ní, èyí tí wọ́n tún tẹ̀síwájú láti mọ̀ ṣe, èyí tí wọ́n tún mọ̀ ṣe láyé àti láéláé, fún gbogbo ìgbà ọ̀tun rere tí wọ́n tún mú dé bá ayé mi, àti fún gbogbo ìgbà ọ̀tun rere tí wọ́n tún mú dé bá iṣẹ́ ọ̀ṣọ́ ìṣòjọ́ mi, àti fún tẹ̀síwájú tó lògo tó ga tó lè gbé tó wọ́n tún ní bá ayé mi, èyí tó mú kó dé bá iṣẹ́ ọ̀ṣọ́ ìṣòjọ́ mi, gbogbo ìṣe bàbá èyí tó bá àyíwọ̀ tó bẹ̀rẹ̀ sí pé káyọ̀ tó gbà mí jàtí máa lọ láti mọ gbilẹ̀, láti mọ gbò, láti mọ lékè ní ògo àti láti gba agbára rẹ̀. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣe ibi gbogbo pátá, ìwọ yí padà ọ̀sọ́ jìnnì fún pátá, òsì tó yí padà ọ̀sọ́ jìnnì fún pátá, bẹ́ẹ̀ ni ó sì mọ ìyípadà ó tún mọ sọ jìnnì fún pátá, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan àjọ pẹ̀lú ẹbí lọ́pọ̀ pátá, àyíwọ̀ sọdá sọ́dọ̀ fún lórí ayé mi, bẹ́ẹ̀ ni gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ ìgbésẹ̀ kẹrin gbé nípa tèmi, ìwọ sọdá sọ́dọ̀ fún, bẹ́ẹ̀ ni wọ́n sọ gbogbo padà jíire fún pátá, nínú ògo òmù mi pọ̀ sí, nínú òmù mi pọ̀ sí, ó sì mọ mi pọ̀ sí bàbá àti rẹ̀, ọ̀jẹ̀ ìwọ sì mọ jẹ́ àgbà nígbà gbogbo, ògo jẹ́ tẹ̀wé, ògo sì mọ jẹ́ tẹ̀wé nígbà gbogbo. Ọlọ́run ayérayé ògo yìnyín ológo, mo gbórúkọ rẹ̀ ga, gba ọpẹ́, gba èmi, gba ọpẹ́, gba èmi, gba ọpẹ́, gba èmi, títí ìgbẹ́ mọ̀ yìnyín tí mo gbórúkọ rẹ̀ ga, tí pé títà rẹ̀ kò ní àkàwé, kò ní ẹgbẹ́, kò lójú wọn. Ìwọ Ọlọ́run tó ní gbogbo tó gba gbogbo tó tún mọ́ gba gbogbo, òṣìṣẹ́ bàbá ọmọ mi mọ́ àtòbí jùlọ fún àṣepẹ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ògo ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ní gbogbo ọ̀nà, mo júbà rẹ, mo ṣe ní ọba àwọn ọba lórí ayé mi, lórí ayé gbogbo ọkàn tá a wà níbí báyìí, lórí ayé gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, ìtò pé wọ́n sì ń jẹ́rìí wà láàyè rẹ.
Ó sì tún jẹ́rìí wà láàyè rẹ, ó sì tún máa jẹ́rìí wà láàyè rẹ nígbà gbogbo, nípa yíyí gbogbo tí ń ṣe ibi padà fún rere fẹ́ni kọ̀ọ̀kan wa, nípa mímú ayé kọ̀ọ̀kan wa tẹ̀síwájú nínú ògo tí kò ní pẹ́ tí kò lódìmọ̀. Ògo, ògo, ògo yẹn láti pẹ́ ní forúkọ rẹ. Mímọ́, mímọ́ jùlọ, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run, múra láti lè wọbẹ̀. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Ṣetán láti bá pàdé, ṣetán láti bá gòkè. Gbọ́ ohun kan tó ṣe pàtàkì tí mo fẹ́ kí èmi àti ẹ̀ka máa rántí lóòrèlóòrè, òun ni wípé kí ni kálukú wa ká sa gbogbo pàtàgbára wa láti rí wípé nígbà tí Jésù bá padà dé, yóò rí ìdáhùn ayọ̀ sí ìbéèrè rẹ̀, yóò kún fún ayọ̀ àti dídùn láti lè yin Ọlọ́run lógo wípé òun padà bá gbàgbọ́ láyé nípasẹ̀ tèmi, nípasẹ̀ tirẹ̀, nípasẹ̀ gbogbo àwọn tí wọ́n yí wa ká. Jésù gbọ́dọ̀ padà dé kó wá jẹ́ wípé ìbéèrè tó béèrè, ìdáhùn ìbànújẹ́ ló ṣe kí ni o lórí. Jésù gbọ́dọ̀ padà dé kó wá jẹ́ pé ìlórí ìbéèrè rẹ̀ ń pòsè ni. No, no, no. Èmi àti ẹ̀, mo nígbàgbọ́ nínú Ọlọ́run àti Jésù Kristi bọ́ wá ṣe àwa méjì péré lórí ọmọ pé òun sábà gbàgbọ́ láyé kọ́ bá sì yàn méjì abẹ́yẹn kan. Ṣùgbọ́n tí èmi àti tàbá sa pàtàgbára wa á pọ̀ jẹ́ pé kí ni yóò padà bá nínú ìgbàgbọ́ tí yóò sì fi ayọ̀ àti dídùn ní Ọlọ́run lógo. Ní orúkọ ti Jésù Kristi mo gbàdúrà wípé oore ọ̀fẹ́, àánú àtojú rere, ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè èyí tí Jésù padà bá gbàgbọ́ láyé nígbà tó wá padà dé pẹ̀lú ayọ̀ láti yìn Ọlọ́run lógo nípasẹ̀ rẹ, nípasẹ̀ tèmi, Ọlọ́run yóò dà fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Káàbọ̀ ọmọdé rere ní ìkẹyìn, èyí yóò jẹ́ pé ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ọlọ́run tó gba Jákọ́bù lọ́wọ́ Lábánì, ó gbà mí pátápátá, kò tún sí ibi kan tó tún lè ṣẹlẹ̀ sí mi àti ilé mi mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ọlọ́run tó sọ gbogbo ète àti ìpinnu àti ìmọ̀ Lábánì dasán tòfo lórí ayé Jákọ́bù àti ayé àtàwọn ọmọ rẹ̀, lórí ayé ìgbà tó gbogbo tí ń ṣe tèmi, Ọlọ́run sọ gbogbo tí ń ṣe ìmọ̀ ibi búburú pátá gbogbo, ó sọ dasán, ó sì yí padà, ó sọ di ire ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Nítorí pé kí ni? Ọlọ́run lẹni tó fún Jákọ́bù lórúkọ tuntun, ó sì yí orúkọ rẹ̀ padà, ó pè ní Ísírẹ́lì, ó sì di ológo àgbáyé títí di ìsìn, yóò sì máa jẹ́ títí láéláé. Ògo ni fún àlókè ọ̀run tó ṣe èyí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹnì kọ̀ọ̀kan wá dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, ìyẹn àwa tá a wà níbí ni o, àti gbogbo àti wọn gbọ́ àti wọn wọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn títí láwọn mọ yìn ọ́, láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó ṣàṣepọ̀ inú ayé wa, ó sì ń tẹ̀lé láti mọ̀ ṣàṣepọ̀ inú ayé wa. Gbogbo tí ń ṣe ibi búburú, ìpìmọ̀ ibi kórajọ, gbogbo ìgbésẹ̀ pátápátá, ó yí padà, ó sọ di rere fún wa. Nínú ògo tó kọ abẹ̀rẹ̀ sí ní tayọ. Èyí òun tó bá tún lè dìde, yóò tún mọ yí padà, yóò tún mọ sọ di rere fún wa. Bẹ́ẹ̀ ni láì àti láì, gbogbo tí ń ṣe ìmọ̀ bí ètí bí kórajọ bí kan láì kò ní jọ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, kò ní jọ lórí ilé ẹnì kọ̀ọ̀kan wa, kò ní jọ lórí iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, kò ní jọ lórí iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, kò ní jọ nínú ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, ṣùgbọ́n yóò mọ yí padà, yóò mọ sọ di rere fún wa. Nínú ògo tó ga tẹ́gbẹ́ ní kọ̀ọ̀kan ó ti mọ gbòòrò. Ìtòrí wá ṣe pàtàkì jù ní ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́, ojúrere, ìrànlọ́wọ́ rẹ̀ àti agbára rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀ láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Ó yọ̀ǹda fún wa pátápátá. Òun fúnra rẹ̀ yóò mọ̀ jẹ́ olùtọ́ni wa, yóò mọ̀ jẹ́ olùkọ́ni wa, yóò sì ràn wá lọ́wọ́ láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀ Ọlọ́run yìí láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alókè ọ̀run.